Tí wọ́n bá lọ́ba ọmọ fẹ́ràn jù nílẹ̀ Yorùbá lé nìyí, tàbá yọwọ́ Ọọ̀ni kúrò bẹ̀, ọba Ghandi ni. Ọba Ghandi ni, torí bá ní nǹkan àgbà bí èwe láàrí. Nígbà tẹ́nìkan lọ sórí rédíò kan jò ní tó bẹ́ẹ̀ sí, kò sọ́ba ló gbọ́n sọ ọba yóò ń sọba, ọgbọ́n burúkú ọ̀rọ̀ lẹ́nu. Ṣé gbogbo ọba lẹ expect pé kó mọ borí sórí social media, kó máa wá jam talk, kó máa sọ̀rọ̀? Kí ni ìjọba? Àyà pọ́nlé lọ́ba máa ń wà. Ó máa ń sọ̀dọ̀ láòsẹ̀ pé iyì tó kù lára ọba nílẹ̀ Yorùbá, Ọọ̀ni àtàláàfin ló ń gbé fún wọn, torí pé bẹ̀rù wà lára wọn. Àwọn ọba sìn wọ́n wà friendly, ó wá jẹ́ káwọn èèyàn máa rí wọn fín. So ipò ọba, ipò tó lágbára ni, ipò tó lágbára ni. So bójú táwọn fi wò ó ni, tàbí bóyá ìjọ kan wà tí mo dìídì gbéra tí mo wá sí Ògbómọ̀ṣọ́ tí mo wá kírun pé mo fẹ́ fojú kan imam. Mi ò fẹ́ anybody l'appointment torí mi ò mọ ẹnì kankan tí mo lè fún l'appointment pé mò ń bọ̀ wá síbi báyìí. Gbà tí mo dé gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi pé mo jẹ́ òṣèré ni wọ́n fi pọ́n mi lé. Wọ́n appreciate mi pé bóyá mò ń sọ̀rọ̀ nípa kéèsì yẹn pé Àjàmbádàn kìíní kankan tí wọ́n fi pọ́n mi lé nu, wọ́n dẹ̀ fi mi síwájú, mo dẹ̀ jókòó mbẹ́. So mo dẹ̀ achieve nǹkan tí mo fẹ́. Wọ́n nígbà pé mo ní mo fẹ́ wo irú èèyàn tí ìmáàmù jẹ́ ni pé kí n wá jókòó wájú. Mo á rí i pé ìmáàmù wa ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀. Gbàtà wọ́n ń sọ̀rọ̀ lọ sí stage kan lórí mọ́bàrí, àwọn àgbààgbà tó wà wájú yẹn wá ní ẹ sọ fún wọn pé ó ti tó bá wọn, pé kán má lọ sọ́nà ibi tán lọ yìí. Mo á rí i pé gbogbo àwọn àgbààgbà tó wà wájú yẹn èèyàn ni wọ́n.
Àgbà òṣèré kan àjọ dúró, ẹnìkan wá pé wọ́n ń fẹjọ́ ẹnìkan sùn. Wọ́n ní ẹ má bínú, tó wọ́n ní ìgbéraga rẹ̀ pọ̀ jù. Ṣé lóòótọ́ ni Sanyẹ̀rì ní ìgbéraga?
Àtọkùn àròmọ̀là tẹnu apẹlẹ fẹ́ gbọ́ ìdìnnà santali mistake. Àkọ́kọ́ ń bẹ̀, adìyẹ fẹ́ wọlé ń bẹ̀rẹ̀, bí ó bá bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ náà ṣe yóò forí gbá pẹpẹ ni.
Alára ní gbéraga.
Sẹ́rí gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ti dá tó pé nínú ayé, tí ń wọṣọ àsìkò, tí ń lu gbogbo táyé ń lò, ó di dandan ayé aṣọ nípa ẹ̀.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ìrísí àwa kò ní bí ọmọ aráyé nú, ìsọ̀rọ̀ sí wa ayé ò sì ní bínú ẹ̀.
Àṣẹ.
Gbogbo èyí tá a bá ń ṣe láyé èyí kọ́mọ tẹ́ àwọn èèyàn lọ́rùn ni.
Àṣẹ.
Ibi a bá kù sí, ọlọ́njọ́ wá tún wa ṣe.
Àṣẹ.
Ṣe mọ̀ pé kódékódé là á tà kò tó ohun ojú ń rí podcast lábẹ́ iléeṣẹ́ Drive TV. A tún ti lọ, a tún ti dé. Gẹ́gẹ́ bí ìṣe wa, a ní mú àwọn láǹfúyẹ́ wà, àwọn èyí tó wúwo nínú àwọn ìkàn, nínú àwọn ẹ̀sà, nínú àwọn àmì rere tọ́lọ́run bá dá la tún mú wá sí ojú ìwòran yín lọ́jọ́ tòní. Oore kan náà la máa tọrọ lọ́wọ́ yín. Bí ẹ ṣe ń wò wá yìí, kẹ́ lè túbọ̀ gbádùn wa délẹ̀délẹ̀. Ẹ subscribe sí Drive TV, pàápàá jùlọ podcast yìí, ohun ojú ń rí. Ẹ share, ẹ lọ sí comment section, ẹ sọ fún wa ibi tó kù sí àti àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ nípa wa. Èèyàn báwọn àwògedengbe. Mo nígbàgbọ́ pé a bá yín dáadáa dáadáa làwa náà wà. Ẹ jẹ́ fún àyín lé Ìyálòde Àjáwà lọ́wọ́. Bọ́lájí Sànúsí ló kọ tèmi, Ìyálòde.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún oore tó ṣe fún wa lọ́jọ́ gbogbo. Gẹ́gẹ́ bí a ti máa ń sọ fún yín, ojú tẹkú fi ń wò wá ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa ò ní di. Lágbára lọ́wọ́ Olódùmarè, ire lẹ ó máa rí lójoojúmọ́ lọ́jọ́ ayé yín gbogbo. Orúkọ tèmi ò yí padà. Olóyè àgbà nílé Àjáàwá, Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́, Ìyálòde tilẹ̀ Àjáàwá.
Ẹ̀yin tí ẹ̀ ń wò wá tẹ̀dẹ̀ ń jaládùn ètò yìí káàkiri àgbáńlá ayé, mo fẹ́ kí ẹ mọ̀ dájú pé àlejò tá mú wá lè ní àlejò tó pàtàkì ni. Wọ́n dẹ̀ ní ìpayà tí a pè ní afẹ́fẹ́ ló jẹ́ kán fi àsìkò sílẹ̀, torí àwa náà mọ̀ pé ọ̀nà pọ̀ lẹ́rùn. Àgbà òṣèré ẹ tí Ọlọ́run pé kí wọ́n máa lo sáà lọ́wọ́lọ́wọ́ báyìí, tọ́lọ́run ò sì ní tí ì paná àlùbáríkà wọn báyìí. Gbogbo èyí tí ẹ wá ń ṣe tí Ọlọ́run fi túbọ̀ ń gbà fún yín, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ríra yín o.
Àmín.
Torí pé tí ẹ̀dá bá ti ríra rẹ̀, ìṣubú dé nìyẹn. Ta ni mò ń perí? Torí tá a bá porí Olúkòso, ohun àrá ní fi jẹ́. Tá a bá ń relé Ìkòyí, àgbúdọ̀ bẹ̀rù ogun. Tá a bá porí akọni, àfidàlálẹ̀ gàràgà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ̀ ń wò wá nílé, ṣé bọ̀bọ̀ ni kí n pè é àbí alàgbà?
Ẹ lè pé lọ́mọ.
Àbí kí n pè é ní yàrá, àbí kí n pè ọmọ? Ṣùgbọ́n níwọ̀nba bí ó ti mọ, alàgbà ni màá pè wọ́n. Ẹni tí ẹ mọ̀, ẹni tẹ́ ẹ ti fẹ́ rí ni, ẹni tí ayé ń fẹ́, tọ́lọ́run gbà fún ni, and that is no other person but alàgbà Moruf Ọláyíwọlá tí gbogbo ayé mọ̀ sí Àjàǹbàdàn. Gbogbo àgbáyé ló ń wò yín, ẹ kí wọn.
Ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú òru gànjọ́, déédéé àkókò tó bá bẹ́yìn lọ́dọ̀ yín. Àṣà òjọ kọ́nọ́gbá, àwòdì òkè kan òjejò àfàyàfà, ìran afọ́jú ló mọ òórùn owó, ìran alágbàfọ̀ àní àmọ́ òórùn ọ̀sẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi lẹ mọ̀ mí délédélé, ẹ̀yin lẹ mọ̀ kọrin fún mi pé òjò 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 òjò, èmi náà ti ń jó nísì. Mo kí yín, mo kí yín o, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Àkó àkókò yìí, àkó àfẹ́rẹ́ ọ̀dẹ̀ odùn bí torí tọ́ọ̀dẹ̀ ọ̀bádùn kò sọmọ tálíkà tí ó ròde ẹmu, kò ní lè mọ yín lágbára Ọlọ́run, kò ní lè mímì náà, èmi ní mọ̀ wá, ẹ̀yin ní mọ̀ bá. Mo sì ń fún àkókò yìí náà kí olóòtú kìíní, olóòtú kejì, ọ̀túnba làwọn, ìyálòde làwọn. Mo kí yín o, iléeṣẹ́ wa ò ní bàjẹ́, kò ní jóná o.
Àṣẹ.
A máa tẹ̀síwájú lórúkọ Jésù.
Àṣẹ. Alàgbà Ọláyíwọlá Moruf Àjàǹbàdàn. Ah, kí ló dé Àjàǹbàdàn, Àjàǹbàdàn? Kí ló dé tẹ́ ẹ̀jà lọ́yọ̀ọ́? Torí lá Ọ̀yọ́ rèé lẹ́ẹ̀kẹ́yìn yìí. Kí ló mú Àjàǹbàdàn wá tó fi gba orúkọ lórí orúkọ tí ìyá àti bàbá sọ yín gangan?
Àwa kì í jagun lọ́yọ̀ọ́ o, ayé ọlọ́ba làwa ń jẹ. Sẹ́rí lọ́yọ̀ọ́, àní nǹkan méjì àwọn èèyàn kàn máa sọ alẹ́ nu ni, lẹ́yìn ọba àtúnlórí èrèlú. Ìran ọmọ ọba kì í sì jagun bí ẹrú.
Ni wọ́n fi pé owó lè kó ní
ará Ọ̀yọ́ lọ́lọ́ba. Àní ọba máa ń cherish ẹ̀ gan, so ipò yẹn kì í wá jẹ́ ajá lọ́yọ̀ọ́. Ẹ̀ mọ́ tiẹ̀ dábàá ajá lọ́yọ̀ọ́.
Ìgbà tí ìjà wá wù yín jà lẹ wá rí kọjá Ìbàdàn.
Ẹ̀ mọ́ wá gbọ́. Àkọ́kọ́ kí n tó dà ń béèrè yín, ẹ jẹ́ n kọ́kọ́ fẹjọ́ ara mi sọ Ọlọ́run. Ọlọ́run o, wọ́n fẹ́ máa bí mi lọ́rọ̀, má jẹ́ n sì wí, má jẹ́ n sì sọ o, má jẹ́ n tẹnu gbó bí ọwọ́ o. Ibi interview ni wọ́n ti mú Pẹ́lá, ibi interview ni wọ́n ti mú bàbá tí wọ́n mú lọ Agodi náà ń jù ní. Má jẹ́ n ti ibi interview dọ́gbẹ́ wọn o. Gbogbo ohun tí bá sọ lónìí ṣáájú mi kàn mí o, mọ́ wàá tó jẹ́ wọn ó sì mí gbọ́. Tọ́ ọ bá mọ̀rọ̀ sọ, wọ́n ní gèlè òdò bíi ká mọ̀ wí, ká mọ̀ wí ọ̀dà bíi kọ́ yẹ ni. Ṣé ẹ rí télọ̀ tó rán sọ ọ̀mọ̀ràn fìtìn mọ̀ ní tẹ́ ẹ wọ̀ bó ṣe dá lára yín tó kìkì bá wọ̀ ó lè dàbí gbà wọ́n gbé aṣọ kọ́gi lọ́rùn nù.
Ṣé bàbá chẹ́yìn?
Bàbá ó lè dà bẹ́ẹ̀. Iṣẹ́ Ọlọ́run ju sí àfa lọ. Ọlọ́run má jẹ́ n sọ̀rọ̀ sọ, mọ́jà yóò sì mí gbọ́ o. Ẹ̀yin náà ò ní fẹnu ẹ̀ ní tẹnu gbó bí ọwọ́. Wọ́n ní gbòǹgbò ọ̀nà kọ́ni lẹ́sẹ̀ àyàdá, ìtàkùn kọ́ni lọ́rùn ayọ̀bẹ, báyé bá kọ́ni lẹ́sẹ̀ ọkà àti ṣe mọ́ ọ lọ. Gbòǹgbò ayé ò ní kémi àti yín lẹ́sẹ̀. Ọlọ́run má jẹ́ n fẹnu kọ o. Ṣé wá ní tó bí Àjàǹbàdàn? Kì í ṣe pé à ń lọ Àjàǹbàdàn, iṣẹ́ ọwọ́ wa ni, tàbí ká sọ pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run tó gbọ́wọ́ wa ṣe. Sinimá kan ni mo ṣe bíi 2011 ni mo ṣe sinimá yẹn. Ìgbà mo yà gan, mo pe àkọlé ẹ̀ ní Ẹni Ọmọ Sin. Ẹni Ọmọ Sin, bẹ́ẹ̀ ni, Ẹni Ọmọ Sin ni táìtù ẹ̀ tá a fi kọ́. Ẹni Ọmọ Sin ni ló bímọ. Màmá kan wà ní Ìbàdàn, màmá kan wà lẹ́kọ̀ọ́, màmá kan wà ní Ọ̀yọ́, màmá kan náà wà lọ́yọ̀ọ́, ó jẹ́ màmá méjì. So ọmọ tẹnìkan wà lẹ́kọ̀ọ́, ọmọ tẹnìkan wà nílùú èbó. Èyí tó ọmọ rẹ̀ wá wà nílùú èbó mọ́ wá wòyà rẹ̀ ní oṣù kẹtakẹta. Èyí tó wá wà lẹ́kọ̀ọ́, màmá rẹ̀ fojú kan láàrin ọdún 10, ṣùgbọ́n máa fowó ránṣẹ́ sí ìyá ẹ̀. Ó nìkan dẹ̀ nìyẹ́ ẹ̀ bí arúgbó dẹ̀ ni. Ìwọ̀n àmọ́ jẹ́ bànújẹ́ ń gbà ẹni tọ́mọ rẹ̀ ń bẹ lu èbó gan-an, ìmọ̀ wá lóṣù mẹ́ta mẹ́ta, tòun tí wà ń bẹ lẹ́kọ̀ọ́.
Kò ń bẹ̀.
So ọ wá wò pé èyí tó lu ó fi kú dà lẹ́nìí o, ẹni ọmọ sin ni ló bímọ. Ọ wá fògùn fa ọmọ wọn wálé. Nígbà ọmọ wọn adélé, ọmọ wọn á yí lórí, bóòtù orí rẹ̀ tú sọnù. That is content tá a treat nínú story yẹn tá a sì sọ ní Ẹni Ọmọ Sin. But character tèmi play ńgbà náà, bàbá kan wà lù wá bíi 30 ọdún ó lé díẹ̀ sẹ́yìn, boxer man ni. Ó wá ti jà, ó ti fẹ̀yìntì, ó wá dàbí pé bóòtù orí rẹ̀ tú, kọ́ lọ́wọ́ ṣàforíjì fún wa. Ìwọ̀n àmọ́ bẹ́ẹ̀ ṣe ń jà káàkiri, oníwọ̀n àmọ́ pé èmi tí mo jà márùn tí mo gbáfẹ́, èmi tí mo jà márùn tí mo pààyàn mẹ́fà, èmi tí so àwọn èèyàn wà máa ń fún lówó kọ́bọ̀kọ́bọ̀ wọn. Kárátà yẹn wá lè mí lò nínú fíìmù yẹn. Bá a ṣe wá dọ́dọ̀ mákẹ́tà, bọ́lọ̀ ń ṣe kónú rẹ̀ nu tá a gbọ́dọ̀ pálíjànù.
Wọ́n bá ní ẹja change title yìí, mo like character Àjàǹbàdàn yẹn. Àbá bẹ̀rẹ̀ kíkọ àjà àkọ́kọ́ kọ́, ó ní Ajá Àbàdàn, àtúnkọ́ ó ní Àjàn Àbàdàn. Àṣàbẹ̀rẹ̀ àṣàgbélé ọ̀dọ̀ àwọn èèyàn bíi irú yín tí wọ́n ń ṣiṣẹ́ ẹjọ́ tí wọ́n mọ Yorùbá gbé kalẹ̀, wọ́n sábà wá gé síra wọn lọ́sàbí fún wa ní Àjàǹbàdàn. Àṣà wa ń dábàá ni àṣọlọ́run ti parí ètò. Orúkọ náà la wá ń lò láti 2011 títí dàgò tá a wà yìí. Fíìmù ní Àjàǹbàdàn, àlùbáríkà Ọlọ́run ló dé lórí ẹ̀.
Àjàǹbàdàn, ẹ jẹ́ kí n ṣe ìbéèrè yìí ní onítàn méjì. Ìtàn àkọ́kọ́ ni pé ó tọ́dún wo tí ẹ karabọ iṣẹ́ eré orí ìtàgé tàbí kí n pè ní tíátà? Ẹlẹ́ẹ̀kejì ni pé ńgbẹ́ ti bẹ̀rẹ̀ yìí, ó tó sinimá mélòó tẹ́ ti ṣe?
Àkọ́kọ́ lórí pé àkókò tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìtàgé, ṣe rí iṣẹ́ ìtàgé mi bíbẹ̀rẹ̀ ó ní bá díẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run torí pé àwọn tó jú rí lójú ogun, béèyàn bá ròyìn àwọn èèyàn ò ní lo ogun mọ́. Tí ì bá ṣe pé ogun ti dá ní ìsìn, ẹni ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò gan, ogun wọn tayọ wọn lọ báńkì wọn lọ gbowó. Kì í sáàrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá o. Ẹ Tinú fíìmù, tinú fíìmù ni o, tinú fíìmù Kakanfò tí kànrán sí tọ́ ojú rí tó bàbá bọ̀ tí mo lè sí pé ẹ jẹ́ kí n sí torí pé iṣẹ́ ìtàgé nì, àwọn iṣẹ́ mẹ́rin kan bẹ sí pé Ọlọ́run pẹ́ kó tó fa àlùbáríkà sí: iṣẹ́ tíátà, iṣẹ́ fújì àti iṣẹ́ mọ́tò àti iṣẹ́ àfa.
Tinú fíìmù.
Ní nǹkan bíi around 80, 90, kò sóbì kan tí ó mọ̀ ọmọ rẹ̀ lọ bí iṣẹ́ mọ́tò pé ẹ máa bá ń kọ́ iṣẹ́ mọ́tò. Àwọn èèyàn sì ní mọ́ ọmọ wọn lọ bí iṣẹ́ tíátà ńgbà náà, wọn ò sì ní mú ọmọ wọn lọ lé fújì pé Aláàjì wà dàgbọ́n bá kọ́ ọmọ iṣẹ́ fújì. Ọmọ tó bá ya wèrè tán yányán, wọn ò mú lọ lé kéwú ńgbà náà. Ṣùgbọ́n lẹ́ni yìí, Ọlọ́run fa àlùbáríkà ṣiṣẹ́ mẹ́rẹ̀ẹ̀rin. So nígbà yẹn wọn kì í gbà kéèyàn ṣe tíátà tẹ́lẹ̀. Ní ìsinsìnyí bójú olóṣì ojú aṣẹ́wó wọn fi ń wò wọ́n sí, nígbà yẹn ojú ọ̀lẹ wọn fi máa wò wọ́n. Ẹni tó bá fẹ́ ṣe tíátà, wọn ni ọmọ tí ò ní kan sí kò gbọ́rọ̀ sí òbí lẹ́nu. So gbogbo orí ọ̀fẹ́ tí mo kọ́kọ́ ní ni pé ní 1986 tí mo parí primary school ńlá ṣe eré ìparí ọdún school, mo wá gbégbá orókè ní AUD school Òkè Balógun.
Ẹ fakọyọ.
Mo gbégbá orókè, ọba ni mo ṣe. Àtìgbà yẹn làwọn èèyàn ti wá, ah, ọmọ ìyá yẹ kó ọmọ sí tíátà, ó yẹ kó ọmọ sí tíátà, ó wá di àyọ̀ṣe.
Tóbi ò gbọ́dọ̀ mọ̀ lé.
Tóbi ò gbọ́dọ̀ mọ̀ nílé. Mo wá mọ bá wọn rẹ rúkì, mo mọ bá wọn rẹ rúkì, mo mọ bá gbogbo gbà tá a sì ń sọ yìí nísìnyìí. Ọlọ́run ti pé kí bàámi àti màmí kí wọ́n dúró lọ́tọ̀ọ̀tọ̀, àwọn ti lọ dọ́gbọ́n yan ọkọ mi lọ́nà òkè ọjà. So kò sí ọ̀dọ̀ ìyáálé mọ́mọ́ wa là ń gbé. Kìíní yẹn dà yọ sí, mo bá ní mo fẹ́ kọ́ṣẹ́ télọ̀, ó kéré bò ní ẹni tí mo sì fẹ́ mọ̀ sí tíátà lọ́dọ̀ rẹ̀, ọmọ bàbá yẹn gangan, bàbá rẹ̀ télọ̀ ní í ṣe. Ibẹ̀ láti máa ránṣọ ọdún. Wọ́n máa ní ibi báyìí ní ti kọ̀, wọ́n máa ní à irọ́, ibi télọ̀ náà wájú télọ̀ ibi tèmi ọkọ̀ nù o. Wọ́n wá mú mi lọ ọbẹ̀, ibẹ̀ ni mo ti wá ń yọ ọ́ ṣe. Màmí wá gbọ́ pé mò ń ṣe tíátà ní ẹ fi wá mú mi kú mbẹ̀. Àṣẹ wọn kò bára wọn ni. Wọ́n bá mú mi lọ ilé ọkọ wọn, àbájọ ń gbé. Still náà èmi ò fi tíátà lẹ̀. Tí wọ́n bá dẹ̀ ṣe tíátà ń gbà wọn ní time tí mo sọ yìí, bí owó ẹyọ, aṣọ pupa, nǹkan kan lẹ́ẹ̀kọ̀ọ̀kan mọ́ ṣàjọ àti ẹ̀ ní ronú pa fẹ́ ṣe eré alákọ̀wé rárá, torí gbogbo nǹkan tá a máa wò ní stage play ńgbà yẹn náà Ìbílẹ̀ ni, ìbílẹ̀ ni máa ń jẹ́.
ìbílẹ̀ ni.
So mo ti ń sa kinní yẹn, mo bá mú owó ẹyọ, mo bá sá so nǹkan kan mọ́, mo sá mi kàn ń sá kinní yẹn jọ ni. Wọ́n sá kà mí jọ kan, mo sá fi pamọ́, wọn wá rí kinní yẹn lọ́wọ́ mi. Bọ́kọ wọn ṣe rí ibi tí mo fi pamọ́ sínú ọba ní màmí mo oògùn wọlé. Ìbẹ̀rù sá ti gbé mi náà, ìyìn lè jẹ́wọ́ pé
èmi mò ń sa iṣẹ́ jọ o.
Ọkọ wọn ò dẹ̀ mọ̀ pé mò ń ṣe irú nǹkan bá kò jù bá ń lọ o. Bẹ́ẹ̀ni ìbẹ́rẹ̀ dàbà mi ṣe bá ń tún ẹ kánú, kálukú bá lọ lọ́tọ̀ọ̀tọ̀, báàrin wọn ṣe dàrú nù. Kò tó mọ́tò ìdàrú ẹ̀ tẹ́ kálukú wọn fi kú.
Ẹ̀yin lẹ darí wọn rú.
Èmi kọ́ o, costume lọ́ dàrin wọn rú. So opportunity yẹn, mo ṣe lọ́dọ̀ grandpa nù, bàbá mọ́ èmi, babaláwo làwọn, mo ṣe ń gbé bẹ́ẹ̀ nù. Sẹ́sì mọ̀ pé lọ́dọ̀ grandpa yẹn máa ń yọ ibẹ̀, mo ti láǹfààní. Wọ́n ní tẹ́lọ̀ lọ́nkọ́ tẹ́lẹ̀, wọ́n kàn mú mi lọ bí tẹ́lọ̀ ni. Wọ́n mú mi lọ bí tẹ́lọ̀ ní 1989.
19
89. So 1990 ni mo wá pàdé ọmọọba Ṣèyí Adéoyè ní programu kan, ni mo wá gba fọ́ọ̀mù lọ́wọ́ ẹ̀. Mo ti ní freedom dáadáa ńgbà yẹn, tọ́rọ̀dọ̀ grandpa mo ń gbé. So mo ti ní freedom. So ìgbà yẹn ni mo gba fọ́ọ̀mù. So 1990 yẹn ni mo máa ń sábà sí pé ìgbà tó ní àpẹẹrẹ tó dẹ̀ ní ẹlẹ́rìí tó múnádóko.
pé ẹ bẹ̀rẹ̀ gangan.
So mo ṣẹ̀ dé ni, kọ́lọ̀ ọba aláàánú kó jẹ́ ǹjẹ́ èèyàn bẹ́ẹ̀.
Àmín.
So àná náà mo bẹ̀rẹ̀ o, kọ́lọ́hún jẹ́ ǹjẹ́ èèyàn bẹ́ẹ̀ o.
1990 is 35 years ago.
Bí ọdún márùndín
Ti tó bá.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọdún 35.
Ṣé kìí gbìyànjú fast forward wẹ̀?
Ọjọ́ náà tó àná.
Ó tún àná. Ẹ alàgbà Àjàǹbàdàn, Nínú àlàyé yín, ẹ dárúkọ Olóògbé Ṣèyí Adéoyè gẹ́gẹ́ bí ọ̀gá yín.
Present, sir.
Mo sì mọ̀ pé ibẹ̀ náà ni Sanyẹ̀rì, Kamilu Kọ̀ǹpó, àtàrà wọn làwọn náà gbà dìde. Láàrin ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ta ló ṣáájú ara wọn dé ọ̀dọ̀ Alàgbà Ṣèyí?
Wọ́n bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, mo ti rí yín, mo ti fọ̀rọ̀ yín wájú Ọlọ́run tó ti bá bẹ̀rẹ̀ ètò èmi. Ẹ wò ó, àkọ́kọ́, ọ̀dáyé ṣáájú mi kò ní oníláárí jù mí lọ. Wọ́n lè yànjú ọ lọ oníṣèbọ̀dún kan náà ni sọ́ọ́lọ́ ọlọ́dún kan lẹ́wọ̀n kò rí bí ṣe rí, kó lè mọ̀ pé ọdún kan gùn. Gbogbo wọn lónìí yìí, aṣíwájú mi ni wọ́n. Kọ́lọ́run gbà fún wọn, kọ́mọ já wọn bọ́, kọ́mọ sèmi náà dèrò ẹ̀yìn.
Àmín.
Ẹ já lọ.
Kó tó di pé a kúrò ní igun yẹn, nígbà tí Sanyẹ̀rì gbé àwàdà tiẹ̀ dé, òun fẹ́ ni aláwàdà àkọ́kọ́ tó jẹ́ ọ̀kọlà tí ó hàn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́yìn náà dé, tẹ́ gbé là wá, tó sì jẹ́ pé ọ̀nà ojú òpó kan náà lẹ̀ ń tọ̀ ọ́ bọ̀, kò sórogún láàrin yín báwọn.
Àkọ́kọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ correct impression yín. Wọ́n ní bí mórí dérè, ibi orí dé lọ mọ́mọ́ o. Aláràn ti kọ́kọ́ wá ṣáájú Sanyẹ̀rì. Múyìwá London náà Adégòkè ó ti wá ṣáájú Sanyẹ̀rì, ṣùgbọ́n láàrin àwa ọ̀dọ́, ó wà nínú ẹni tí ó kọ́kọ́ gba ìpè tọ́lọ́run kọ́kọ́ pè. Kò lè sí orogún láàrin wa torí pé ojú ọ̀run tẹ̀yẹ fò láì fapá kanra wọn. Àkọ́kọ́ nìyẹn. Kejì ni pé ọmọ ọba kan ni wá, torí pé ìyá tó bí ṣòkòtò náà ló bí ẹ̀wù.
náà ló bí bùbá.
Nígbà tí adẹjọ́ ń ṣe, kì í ṣàwa nìkan, ọ̀gá wa lóore ọ̀fẹ́ tó pọ̀, ó kàn mọ́ ń bà mí lọ́kàn jẹ́ pé kò sí láyé mọ́ lẹ́nìí. Àyìndé Ọ̀gọ́ náà ọmọọṣẹ́ wa ni, ẹ̀mí tiẹ̀ ti kú pátápátá kó tó di pé Àyìndé Ọ̀gọ́ dé.
Kọ́ṣẹ́.
So wọ́n pọ̀ lọ́bẹ̀ tọ́lọ́run pè wọ́n lólórúkọ nídìí iṣẹ́ yìí. So ẹni tí mo lè pé mo súnmọ́ jù tó sì súnmọ́ mi jù iná ní Sanyẹ̀rì. Ṣùgbọ́n nǹkan kan wà nù ayé o tẹ́ ẹ lè force ara yín ṣe, ṣùgbọ́n nǹkan kan wà tẹ́ ẹ lè force ara yín láti ṣe. Ẹ lè force ara yín láti nífẹ̀ẹ́ ìyálóde, ṣùgbọ́n ẹ lè force ìyálóde láti fẹ́ràn yín. Salamu alaikum.
Ẹ ṣeun, Alàgbà Àjàǹbàdàn. Nígbà tí àwọn aráalé ń fi ìbéèrè ránṣẹ́, ẹnìkan fi ìbéèrè ránṣẹ́ pé ṣé lóòótọ́ ni pé àwọn producer kan àbáwọn PM tí wọ́n bá ti ná Sanyẹ̀rì dé àárín kan, tí wọ́n bá rí i pé kinní ń gara pọ̀, náà ṣe máa ń ronú ọ̀dọ̀ tiyín? Ojú wo lẹ́yìn fi wo ìwòye yẹn? Àti wípé tẹ́ bá gbọ́ pé wọ́n ti pe Sanyẹ̀rì síṣẹ́ kan o, wọ́n wá padà gbé wá bẹ́yìn, kí ni àtẹ́ máa ń kọ sí?
Àkọ́kọ́, wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́, gbogbo nǹkan ló dẹ̀ ní ìlànà àtòfin nídìí iṣẹ́ wa. Wọ́n lè mọ ṣiṣẹ́ kan lọ lọ́dọ̀ fọ̀gá ní ìsìnkú wọn pé wọn ò gbọ́dọ̀ gbé lọ́dọ̀ fọ̀gá mi. Kò sírú rẹ̀ nídìí iṣẹ́ ìtàgé, kò sírú rẹ̀ ńbẹ̀. Kálukú ó pe ẹni tó bá nífẹ̀ẹ́ sí ni, àti pé owó kọ́ la fi ń pera wa, kì í ṣe torí owó la fi ń pera wa. Àwọn nǹkan kan dẹ̀ wà tó yẹ pé ìwà àti ẹwà ó fi pípè jọra wọn, kò jọra wọn. Ìwà ẹwà, ẹ rí i pé spẹ́lì mẹ́ta ni, ẹ rí i pé pípè yẹn jọra wọn, ṣùgbọ́n ìwà jìnnà sí ẹwà. Tí èèyàn bá lẹ́wà tí ò ní wà, ayé ò fi bù. Bí èèyàn bá tún wá níwà tí ò ní wà, ó tún ní táyọ̀ sọ ń pa rẹ̀. So, ibi tí kinní yẹn ti ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So àwọn nǹkan kan bẹ táwọn èèyàn máa ń rò pọ̀ jọra wọn tí ò jọra wọn. Èmi àti Sanyẹ̀rì ò fi ibì kankan jọra wa nípa acting, ìṣesí, ojú, gbogbo ohun tí ń jẹ́ bọ́dì ara àfi jọra. Ṣùgbọ́n ayé focus wa torí wípé Ọ̀yọ́ ló ti wá, Ọ̀yọ́ lèmi náà ti wá, tíátà ní í ṣe, tíátà lèmi náà ń ṣe. Adẹ́rìn pa àwọn èèyàn làwa méjèèjì lójú tí àwọn èèyàn fi wò ó. Èmi ò ríra mi bí aláwàdà, mi ríra mi bí aláwàdà, torí pé tèmi náà bá ń wo àwọn kan bẹ tí mo máa ń wò, tó pé tí máa ń wò wọ́n, wọ́n máa ń fọ́nì sí mi. Tí máa ń wo orú bàbá òkè ògùn táwọn sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan jẹ́mọ́lẹ̀, ó máa ń fọ́nì sí mi. Àjà tó bá ti bẹ̀rẹ̀ ẹ̀ ọ̀kẹ́nẹ̀ ní gbogbo wa, ó máa ń fọ́nì sí mi. Tí máa ń wo apá kúfọ̀, ó máa ń fọ́nì sí mi. Tí máa ń wo London, ó máa ń fọ́nì sí mi. Tí máa ń wo Kùnú, ó máa ń fọ́nì. Tí máa ń wo Kìlì, ó máa ń fọ́nì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn comedians yẹn tí máa ń wò wọ́n, wọ́n máa ń fọ́nì. Èmi náà wà máa ń wò pé àkíní wà máa ń pa wọn lẹ́rìn bíi tọ̀dọ̀ tèmi. So èmi ò ń ríra mi bíi apanilẹ́rìn, mo kàn máa ń ríra mi bíi ẹni tẹ́jọ́ ẹ̀ pọ̀ tó dẹ̀ máa ń sábà sọ̀jìnlẹ̀ Yorùbá.
Ojú tèmi fi máa ń wo apá ọ̀dọ̀ tèmi nìyẹn. Then wọ́n máa ń focus pé tá a bá fẹ́ ṣiṣẹ́, wọ́n ti believe pé n tí comedian lè ṣe náà ni gate man. Tó tí wọ́n bá tí wọ́n ń cast ọ̀pọ̀lọpọ̀ sí gate man, àwa ti believe pé same role náà ń play. Nínú àwọn tí mo kẹ́kọ̀ọ́ lára wọn, Mr. Bọ́lájí Amúsàn wà ń bẹ̀. Bọ́lájí Amúsàn, Mr Latin, comedian ni. Ó lè ṣe ọba àlú tí ó dẹ̀ pass message, tí ó dẹ̀ tún ṣe comedy ń bẹ̀, tí ó dẹ̀ ní affect. Ó lè wọṣọ ọlọ́pàá tí ó ṣe normal road, kódà tí ó ṣe DPO. So mo kẹ́kọ̀ọ́ púpọ̀ lára wọn pé kò sí nǹkan kan tí comedian ò lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ comedian nígbà tá à ń sọ yìí títí dìsìn, jester náà ń ṣe, kò ń ṣe comedy, ṣùgbọ́n wọn ò mọ̀. Ọpẹ́ káwọn èèyàn tó já. Mo forúkọ bàbá bo bàbá Sùwé láṣìírí. Ẹ rí i pé ọpẹ́ káwọn èèyàn tó lé wọn mú. Nígbà tí dẹ́fà bá ń fọ́gà rẹ̀ létí, tó lówó fọ́ dẹ́fà létí, tó náà fọ́ létí padà, ṣùgbọ́n pé káwọn èèyàn tó lé mú pé wàhálà ẹ̀wọ̀ ilé is a comedy, jester ni. Àwọn nǹkan tí ó lè ṣẹlẹ̀, ó máa ń common nínú jester, but comedy, kó kàn sọ̀rọ̀ kó funny ni, kì í ṣe pé kó máa ṣe tí ó lè ṣẹlẹ̀. So gbogbo nǹkan ẹ lèmi máa monitor nínú ìṣesí mi àti ìhùwàsí mi. So ẹni tó bá fẹ́ pè mí kò ní pe Sanyẹ̀rì, ẹni tó bá fẹ́ pe Sanyẹ̀rì kò ní pè mí, kò ní torí pé Sanyẹ̀rì òdòun ló pé ẹ jẹ́ n fa Jàmbádàn replace ẹ̀. No, àìmọye iṣẹ́ tá a máa ń jọ ń ṣe papọ̀ tó pé same producer, wọ́n á dẹ̀ pa á méjèèjì. Wọ́n lè fòun ṣe gate man kán fèmí ṣe driver, wọ́n lè fòun ṣẹ̀gbọ́n kán fèmí ṣàbúrò. Bàbá ẹ̀ ti òkìkí, wọ́n ti coordinate iṣẹ́ kan rí, kinní kan wèrè, kinní kan bóyá wèrè ọjọ́ 7. So wọ́n fi bàbá Adẹ́rùpọ̀kọ̀, wọ́n fi ṣe ẹ̀gbọ́n wa pátápátá àbí bàbá wa, wọ́n fi èmi ṣe ẹ̀gbọ́n tó tẹ̀lé, wọ́n fi Sanyẹ̀rì ẹ̀gbọ́n àbúrò mi. Ṣé mọ̀, ó ní structure tán wò. So tí kálukú máa ń wò ó sọ̀tọ̀ọ̀tọ̀. So Sanyẹ̀rì ń gbowó, èmi náà ń gbowó. Ibi Sanyẹ̀rì bá ti gba 200, èmi lè gba 100 mẹ́. Ibi tẹ́mi bá ti gba 200, Sanyẹ̀rì lè gba 100 mẹ́. So torí pé iṣẹ́ a máa ń gbà ní àti kálukú tó bá kọ síra wọn. Ibi tó yé mi dénú.
Kó tó di pé a kúrò lórí ọ̀rọ̀ Sanyẹ̀rì yìí, ṣe wọn pé tó bá jọun la fi wéhun, bí èpo ẹ̀pà bó ṣe jọ pósí ẹ̀ lérí. Yàtọ̀ sí àjọṣepọ̀ tí ẹ ní ó wà láàrin ẹ̀yin àti Sanyẹ̀rì, nínú àwọn yòókù tó dàbí adẹ́rìn pa ìlú báyìí, àwọn wo lọ ẹ tún súnmọ́ nínú wọn tẹ́lẹ̀ pè lálájọṣe yín?
Gbogbo ẹni tí bá ti ń ṣe dáadáa láyé, alájọṣe mi ni. Mi lọ́ta, mi lọ́rẹ̀ẹ́, àgbàrá òjò ni mí. Èmi ò mọ̀ bí èèyàn ń bá mi já sọ, màá kàn gbàtà. Ẹ rí i pé mo sọ nǹkan fún yín lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ ẹ̀yin lọ́rùn láti nífẹ̀ẹ́ èèyàn, ṣùgbọ́n kò rọ̀ yín lọ́rùn láti force the opponent kó love yín. So mo mọ ẹni tí mo fẹ́, bọ̀ mi mọ ẹni tó fẹ́ mi. Gbogbo wọn pátápátá alájọṣe mi ni wọ́n. Ẹni tí tiẹ̀ máa ń wú mi lórí jù, apá ni, apá kúfọ̀. Ọmọ mi dáadáa ni, ọ̀rẹ́ mi dáadáa ni, àbúrò mi dáadáa ni. Torí pé tí wọ́n máa ń sọ nìyẹn pé ilẹ̀ tí wọ́n ti kọ́lé sí ọ̀sàgbà ilé tí wọ́n ti kọ́ tọ́rẹ́ tí mọ tí wọ́n kọ́ sórí ilẹ̀ yẹn. So bí ọdún 7 sẹ́yìn, àjọ pàdé níbi iṣẹ́ kan ní Ìkòròdú. Mo láyọ̀ láti sọ, èmi àti Mọ́rílì Aromọ́wẹ̀ lájọ play lead níbi iṣẹ́ yẹn. So mo wá ṣe organizer, apá kúfọ̀ ṣe continuity níbi iṣẹ́ yẹn. Wọ́n wá bá mi pé director yẹn bá mi pé, "Ẹ̀jọ̀ bàbá ọmọ yìí, a fẹ́ kó ṣe ọmọọṣẹ́ yín níbi fọ̀gá àbí nǹkan." Ah, no problem. Bó ṣe wá heart tán, ah, wá yà mí lẹ́nu. Mo ní, ah, mo wá pé kí ló tó ń ṣe continuity? Mo ní, "Ah, actor náà la bá wà, ṣùgbọ́n tó àṣà máa fi nǹkan kan pawọ́dà ká tó débi tá à ń lọ." Inú mi dùn pé derive ó máa ń rìn gan. Ní tí mò ń sọ, mo mọ̀ pé mo máa rìn dọ́dọ̀ ẹ̀. So tí n bá ṣàbòsí, ó kù mí kọ́ lọ́hùn. Máa sọ ọjọ́ náà, mo ní, ah, kì í ṣe pé gbà ń lọ bẹ̀rẹ̀ iṣẹ́ o, ó ti dọ̀gá continuity o. Ẹ wò ní ìsìn, èmi àti ńlá jókòó bí ìsìn, àwa mẹ́ẹ̀ẹ́ta tán ríre. Ẹ wo yejú àwọn èèyàn tí wọ́n ju àlọ́, tí wọ́n wà lẹ́yìn, tí wọ́n handle camera, tí wọ́n ṣe gbogbo ẹ̀. Ìyá kan ló lé gó gbígbà wọn bá gbé nǹkan jókòó. So inú mi wá dùn, mo mi ṣáà sọ fún gbẹ̀gbẹ̀, ah, ó try gan o, ó better kó fi continuity ilẹ̀ o, tíátà yìí wà láì mọ̀ pé no. Àwọn ènìyàn bá ní kí n máa wọn ṣe prayer fún, bá ṣe prayer yẹn náà, bá ní ọmọ ìlú yín náà dẹ̀ ni, ọmọ Ọ̀yọ́, gbọ́, ọmọ Ọ̀yọ́ ni ọ kíláyà tó ń jẹ́ apákúfọ̀, ó kọ yíbò lọ́jọ́ lójú, bàbá ní ọmọ lágbájá mi. Ah, so níjọ́ tí mo rí fíìmù ẹ̀ báyìí, mo kàn rí ó ti dìràwọ̀ kí n tó padà rí. Mo wá ń doubt, mo wá láti pe director pé, "Hello, ẹ jọ̀ọ́, ṣé ọmọ báyìí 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 kọ́ nìyẹn?" Wọ́n ní náà ni. Ah, so nínú ẹni tí mo mọ̀ ń gbàdúrà pé kọ́lọ̀ mọ́jì ò wálẹ̀ láìláì ìlú wa.
Ìyẹn apá.
Apá, apá ṣe rí ìgbàlá ni ẹnìkan láyé kò lọ títí dẹ̀ ló kọ́ táyé ń jẹ. Alhamdulillahi, ọdún náà o, nítòkù tá à ń lò yìí bonus ni tí wọ́n bá dọ́lọ̀ mọ̀ Nínú ìgbàgbọ́ tèmi, tó o bá lè gbìyànjú tó o lo ìràwọ̀ tó sáìn fọ́dún 10, nítorí o bá ń lò lẹ́yìn ọdún 10 yẹn, bonus ni. Tó o bá mọ yìí, mọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni, kó wa mọ̀ ṣàdúrà fẹ́ni tí bá ń tẹ̀lé ọ tàbí ẹni tí bá ń bọ̀. So eléyìí tó kù tá à ń lò yìí, bonus ni, pé Ọlọ́run kan fi ṣe ènì fún wa. Alhamdulilah. Ah, bàbá, ẹni tí ó bá ní tán láyé ni ó ní tán.
Kábíyèsí Ọlọ́run.
Ẹni tí ó bá ní tán ò ní ní tán. Èèyàn wà ní tàn, ìní ò fi tàn, ìní ò fi ní tán. So ìtàn tá a ní, ìní jẹ́ àtàn, iná ni ò jẹ́ àti ìtàn, a sì ní tán lágbára Ọlọ́run. Àjọmọ̀ ṣe lọ ní ẹ̀yin náà ò ní tán nú ayé.
Àmín.
So orí mi máa ń wú inú ẹni tí mo lè sọ pé ó ní ìbéèrè tẹ béèrè lẹ́ẹ̀kan yẹn, ọmọ yẹn lónìí. Mò ń gbàdúrà kápá ọmọ gba 1 million per day. Ah, ẹni agbára rẹ̀ ọba kápá wà pàjámàdà.
Ó sì dénú yín.
Ọlọ́run sì wàláhì tàláì, bí mo bá ṣe fẹ́ kó rí fún apá, kó rí bẹ́ẹ̀ fún gbogbo ọmọ tí mo bí inú ayé. Torí pé òjò tí òṣù ti ń rọ̀ ni, artist tó bá ń bínú ẹ̀ nìkan tanra rẹ̀ jẹ. Kálukú ó lògbà rẹ̀ ni, kálukú wa ti lò ó, a ti lògbà wa, a sì ti fi dára, a ti fi ṣe nǹkan rí. So tó o bá ti lè lò ràwọ̀ yẹn kì í ṣe pé dandan ni kó o lò fọ́dún 10 kó o drop ni mò ń sọ o. Ṣùgbọ́n tó o bá ti lè lò, má expect sẹ́lómi ò ní wá ni, wọ́n máa porúkọ ẹlòmíì náà. Ah, ṣebí mi àti nígbà fóònù dé, ẹ mọ̀rú fóònù tá a jọ ń lé kí ngbà náà ni, ẹ mọ̀rú fóònù tó ti wá, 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 káwọn eléyìí tó mọ̀ ṣe wàhálà iPhone 16 kì í ní ìsinyìí. So bílẹ̀ ayé ṣe rí nìyẹn, ayé ò sì fẹ́ nìkan. Tẹ́lómi bá wá ń dé, tẹ́lómi ń dé lẹ́yìn rẹ̀ tó wá tó exist, àánú lórí gbà, bónọ́ọ̀sì ló ń lò. Tó bá dà mọ̀ dúpẹ́, mọ́ bínú ẹni tó dé yẹn. Ìlàlà wa náà ń jẹ nísìn. Tí n bá pe apá nísìn, èmi kí mo kọ́ ń sẹ́ o, èmi kí mo kọ́ ń sẹ́ o. Ṣùgbọ́n tí n bá pè nísìn, wàláhì tàláhì sọ́nbìlà alàsìlám, tí ó bí mi pé bọ̀dá mi èlò lẹ́ẹ̀ fún mi. Nílẹ̀ tó mọ́ láàárọ̀, apá dẹ̀ ń gba 400,000 per day.
Ní location.
Ní location.
Tó bá lọ́jọ́ kan, yóò gba 400.
Ọjọ́ kan.
Owó Yorùbá. Owó Yorùbá ń gba 400. Tẹ́ ẹ bá wá súnmọ́, ó lè gba 300, ó lè gba 350. Mo ti rí tipẹ́, yọ̀tọ̀ sẹ̀tọ̀ lọ, ìwà àwọn bòye ti tún change the price.
Ẹ ṣeun, ẹ alàgbà Àjàǹbàdàn. Ẹ ká tó kúrò lórí ọ̀rọ̀ ọ̀gá yín, alàgbà Ṣèyí Adéoyè.
Wọ́n ti kú oṣẹ́ gbàgbé.
Bẹ́ẹ̀ ni.
Tọ́.
Mo mọ̀. Àwọn èèyàn awuyewuye kan láàrin ìgbà kan, wọ́n ní ìhà tí wọ́n kọ sẹ́yìn tẹ́ kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn kò fi bẹ́ẹ̀ dáa tó nípa àti yọ̀ǹda yín kẹ́ ẹ ga tàbí gòkè, pé kálukú ṣẹ̀ṣẹ̀ jára ẹni tí ó sá lọ Èkó, ẹni tí ó họ lọ Ìbàdàn. Lọ́lọ́run ṣẹ̀ ní kí àwọn orí ọ̀fẹ́ ń pẹ̀lú àwọn ọ̀gá míì, àwọn ẹlòmíì tẹ́ pàdé, kí wọ́n ó ràn yín lọ́wọ́. Báwo ni ó ṣe rí gan-an, torí ẹnu oníkàngan là á ti gbọ́ pọ̀n?
N tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì, àfi bí ìlú gángan. Ṣe rí àṣejù lára Ṣakí tí ń wáṣẹ́ rèkó, Ìbàdàn ti tó lẹ́yìn òdì Faransé. Torí pé ọmọ tó bá mówó wálé ìnìyá ẹ̀ òyìn. A sì ti kádàrá ibi tí kálukú ó ti jẹ́ èèyàn, ibi tí ó ti là. Àkókò tá a kọ́ṣẹ́, Adéoyè gangan ń rọ́ọ̀fù ẹ̀ lọ́wọ́ ni. Wọ́n ti dèrò ọ̀run lé nìyí. Wọ́n ń rọ́ọ̀fù ẹ̀ lọ́wọ́ ni. Títí tó fi di àkókò tí Sanyẹ̀rì dé, Adéoyè sì ń rọ́ọ̀fù ẹ̀ lọ́wọ́. 1990 lèmi débẹ̀, ẹnìkan débẹ̀ 92, èmi ṣe Freedom Tailor 93, mo ti kọjú mọ́ṣẹ́. Àwọn òbí mi ò gbà nígbà tó ti ní ṣọ́ọ̀pù, so mo ti kọjú mọ́ṣẹ́. Ṣùgbọ́n fíìmù kan bẹ tá a ṣe ń gbà yẹn tí wọ́n pè ní Ìfẹ́ Òtítọ́ àbí nǹkan, mi ìrántí title ẹ̀, bóyá Ìfẹ́ Òtítọ́ àbí whatever. Ìgbà tí fíìmù yẹn jáde ní 94 àbí 95, fíìmù yẹn ló dá mi padà sọ́dọ̀ Adéoyè. So but wọ́n mú Sanyẹ̀rì wá sọ́dọ̀ mi gbà yẹn. Ìgbà tí wo wá bí sẹ́mọ́, ẹni tí àjọ ń ṣe kínní nìsín, àjẹjọ́ ń sọ̀rọ̀ dáadáa ńgbà yẹn. Ṣùgbọ́n tèmi máa fi padà dé yẹn, gọ̀lúgọ̀ ti lọ, kò dé bá mi ń bẹ̀, èmi náà ò padà dé bá mi ń bẹ̀ ńgbà mo padà dé. Ṣẹ́gẹ̀t. So once tó yẹ pé ọ̀gá ń rọ̀fù ẹ̀ bẹ́ẹ̀ ṣe jókòó yìí nísìnyìí, ọmọ yín ó máa tẹ fóònù jù yín lọ, torójú ń ká wọn. Ayé kọ̀ǹpútà làwọn wà. Nígbà yìí lọ ṣe wáyé kẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe lọ ṣe bẹ́ẹ̀ lọ ṣe jáàmù nísìnyí, wọ́n gbé kọ̀ǹpútà wájú yín ni. Ẹ̀ kọ́kọ́ lọ kọ́ kọ̀ǹpútà kẹ́ tó lọ ṣe jáàmù. Ṣé bẹ́ẹ̀ ń ṣe ṣe jáàmù ti yín nù? So ayé ń kánjú nígbà yẹn, lákòókò yẹn, àtẹni tí ó lè dúró, kálukú wá kúnrin ẹsẹ̀ rẹ̀ ni mo fi ní ojú ní kára Ṣakí tí ń wáṣẹ́ rè kó Ìbàdàn tó lẹ́yìn òdì fara ṣẹ́yìn. Alhamdulilayi, ọ̀dọ̀ Adéoyè yẹn lèmi wà tí mo fi ya fíìmù kínní, tí mo fi ya kejì. Ìlú Ọ̀yọ́ ni mo wà. Kì í ṣe pé mi tí ì ṣe freedom máa, mo ti ṣe freedom o, but tí mo fi ya fíìmù kínní, tí mo ya kejì, Ọmọ Ọlá ni mo kọ́kọ́ yà.
So mo yọ ọmọ láyẹn bóyá bíi ya 2002, ọ̀dọ̀ Adéoyè ni mo ti yà. Ọ̀gá mi náà ló direct ẹ̀. So kó tó di pé mo wá ń ya àwọn èyí tí mò ń yà, tí mò ń pa àwọn èèyàn láti ta. So àjọṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin wa. Even though kí n tí mi bá gbàgbé iṣẹ́ kan bẹ, tíṣà oko Sanyẹ̀rì ló kówó sílẹ̀ ńgbà yẹn tí wọ́n fi ya fíìmù yẹn tó yà fọ́gà tí ó wà ní rẹ́kọ̀dù mi.
Ẹ̀ wọ́n nígbà táwọn èèyàn ń ṣe ń kẹ́nu bo ẹ̀yin tẹ́ ẹjọ́ mọṣẹ́ pé ṣé máa wá wo ọ̀gá yín ràn ni lẹ́sẹ̀ wá ṣèpàdé yín láàrin ara yín kó tó di pé ẹ fi kalẹ̀.
A ṣèpàdé láàrin ara wa. Sanyẹ̀rì ló dá sí
Fún ọ̀gá ẹ̀.
Fọ́gà ẹ̀, bó tiẹ̀ pé gbowó lọ mákẹ́tà ni ló fi ṣe, ṣùgbọ́n òun ló ṣàṣe, òun ló dá sí, kì í ṣe pé àpèrè àwa jọ pé ẹ̀jẹ̀ àdáwó gbogbo àkókò yẹn. Sẹ́rí ẹ rí i pé mo sọ̀rọ̀ kan láìpẹ́ yìí ńgbà ọ̀rọ̀ àti Jùmọ̀kẹ́ George, ẹnìkan jáde, ó bẹ̀rẹ̀ sí ní blast gbogbo àwọn òṣèré pé wọn kì í assist ara wọn, ẹ kìíní kankan kan ìgbà òkú bá sọmọ ẹ mọ́lọ̀ jẹ́ ní òjá mẹni tí mu gàrí. Orúkọ ni iṣẹ́ torúkọ bá ti ṣáájú owó fún yàn, Ọlọ́run fẹ́ fàyè dáyàn láàmú ni o, torí bùkátà téèyàn ò lè gbé wọn mọ̀ gbé kọ́yàn lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ òṣèré ló lóko, kì í ṣe gbogbo ẹni tó ní mọ́tò ní rewó repo sí i, torí owó epo ju owó ọkọ̀ lọ, ọwọ́ páàrin epo díẹ̀ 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 ìní òjá mọ̀. So gbogbo ìgbà tí wọ́n ń sọ yìí, kálukú náà ń rọ́ọ̀fù ẹ̀ ni, ṣùgbọ́n a lọ opportunity jura wa lọ. Then nísìnyìí, tẹ bá jọ̀rẹ́ mi tímọ́tímọ́, tẹ súnmọ́ mi ń di iṣẹ́, tí má fẹ́ pe bàbá òkè ògùn ṣiṣẹ́, bẹ́ẹ̀ mi ṣe máa bá sọ pé ọ máa bá mi ṣiṣẹ́ o, ó yàtọ̀ sí mi ṣe máa sọ pé ọmọ àbọ̀ rẹ̀ mi ṣiṣẹ́ o. Ṣe pé kìíní yẹn le díẹ̀. So ìyàtọ̀ tó wà ń bẹ nìyẹn. Àjọṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin gbogbo wa. Ọ̀gá wa ẹ̀dẹ́ ni mo ṣe ní ó bà mí lọ́kàn jẹ́ pàdé ò sí láyé nírú ọjọ́ ìní, torí tó wáyé pé irú ọjọ́ ìní ló ó sì wà láyé, òun ti dá mọ́ inú ayé with full force àtàṣe Ọlọ́run.
Nígbà tí Adéoyè ò sí láyé mọ́, ìyàwó àtàwọn ọmọ rẹ̀ tí wọ́n ń bẹ láyé, kí ni ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ ti gba abẹ́ bàbá ń kọjá, kí lẹ̀ ń ṣe lẹ́tọ̀ọ́ fún wọn?
Inú mi dùn pé Drive ni mo wà, kọ́lọ́njẹ́ ó wà wá débi ire.
Àmín.
Ó jẹ́ ilé iṣẹ́ tí ó rìn, torí mi tí mọ̀ pé Ògbómọ̀ṣọ́ ló wà. Ẹ má bínú pé bo lẹ́rán mi, bo mọ̀ ń lọ o. Gbogbo èrò ọkàn mi ni pé bóyá bí Èkó, torí tó bá ti tóbi Èkó lèmi mọ̀ kà mọ́. Tí n bá kà mí Èkó, ń kà mọ́ lu èbò, tàbí kí n tún kà mọ́ Ọ̀yọ́, torí àwọn ibi tí nǹkan tó tóbi tó tóbi tí mo jáde.
Ìbàdàn kọ́?
Ẹ àti Ìbàdàn náà.
Bíbí lẹ́yìn Ìbàdàn lọ́kàn Ọ̀yọ́.
Ṣé tẹ́ ẹ bá ń bọ̀ látẹ̀kọ̀?
Bí Ìbàdàn náà láìkọ́ mọ́.
Ṣé tẹ́ ẹ bá ń bọ̀ látẹ̀kọ̀?
Bẹ́ẹ̀ ń bọ̀ látòkè Ògùn ńkọ́?
Téèyàn bá ń bọ̀ látò Ògbómọ̀ṣọ́ ńkọ́?
Ẹ ṣe pé Ọ̀yọ́ ó kìdí bọnú.
Sókè ìdìbọnú àbọ̀ wà láàrin.
Ó kìdí bọnú ni.
Ó kìdí bọnú ni.
Sókè ìdìbọnú ni.
Ó kìdí bọnú ni.
Ó kìdí bọnú ni.
Kí ló dé tẹ̀ ń gbanú lọ Ìbàdàn?
Ibi ó kìdí bọ̀ òun.
Tẹ́ ẹ bá ti ń lọ, ẹ máa gbà ta lọ, ẹ máa gbà náà wò.
Ó dẹ̀ jẹ́ àgbọ̀yọ́, ẹ jẹ́ àrọ̀yọ́.
Ẹ má wulẹ̀ gbà bẹ̀.
Ẹ jẹ́ àrọ̀yọ́ gbà.
So mo rí i pé iléeṣẹ́ tí n tà ń ṣe tí ó ti rìn dáadáa ni, ó máa kàn wọ́n lára. Àkọ́kọ́, Ọlọ́run fún ọ̀gá mi ní ọmọ ẹyọ kan ṣoṣo.
Ìyẹn Adéoyè.
Tá à ń pè ní Ayọ̀mídé. Wọ́n dẹ̀ níyàwó ẹyọ kan, tọ̀rọ̀gọ̀ ọlọ́kànjú obìnrin jẹ́jẹ́ wọn wọ́n máa lọ. Ẹni tí wọ́n fẹ́ nǹkan fúnra rẹ̀ ló tóòsì wọn. Ọ̀gá gentle. Mo ṣá mọ̀ wípé a lè tẹ́yàwó òkú ọ̀run lọ́rùn bí wọ́n bá ṣolópó fún yàn. Bẹ́ẹ̀ bá jìn dáadáa, ó lè pọkọ mi ṣe mí báyìí. Bẹ́ẹ̀ bá tún rọra jìn, ó lè pé ọ̀run rere ọkọ mi Àkànó. Kì í bá mi ṣe bẹ́ẹ̀, ọmọ gbogbo ibi tí mo dé. Èyí ò lè tẹ́yàwó òkú ọ̀run lọ́rùn. Ṣùgbọ́n ní tèmi, ìwọ̀nba oore ọ̀fẹ́ tí mo ní mò ń ṣe. Ìmọ̀ tàwọn yòókù.
Ẹ Àjàǹbàdàn.
Present.
Tá a bá ní kàkà ní ení, èjì, ẹ̀ta lápapọ̀, ó tó sinimá mélòó tẹ́ ẹ ti gbé jáde?
Tí n bá ní kàkà lé ní èjì ẹ̀ta, mo ṣá lè rántí bíi 15 àbí 20.
Láàrin 15 sí 20.
sí 20.
Ẹ láàrin 15 sí 20 yẹn, ẹ kí làwọn ìrírí yín, ìlàkọjá yín lẹ́nu iṣẹ́ yẹn? Àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ piracy, ẹ̀ǹkejì ọ̀rọ̀ marketer, ẹ̀kẹta lọ́wọ́lọ́wọ́ èyí tá a tún ń lò lọ́wọ́ yìí, YouTube.
Àdúpẹ́. Sẹ́rí inú páká náà la hún yọrí, inú ọ̀gọ́mọ̀ ni mọ̀rìwò ṣẹ̀sọ́. Ẹni tí ó fara yọ́lá yóò fara yẹ̀gbin, ṣùgbọ́n tí èèyàn bá kọ ẹ̀gbin yóò kọ́ la mọ̀. Kò síṣẹ́ tí ò ní challenges. Àwọn tẹ́ ẹ sọ yìí ó hàn wá lè mọ̀ púpọ̀, ṣùgbọ́n àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bá a kúkú gbádìí ẹ̀gùn ní tí ó yè náà ni ó yè.
Nígbà tó lọ́n tiẹ̀ ní kó mọ̀ sáyè VHS mọ́, tá a bọ́ sáyè VCD. Nígbà VCD náà tún lọ, ọkàn wa ti balẹ̀ pé tó àti pirate copy ní o, àti kan ní o, Kò tiẹ̀ ní sí mọ́ kó tó wá di pa àjálù YouTube.
Kan ní o.
Ìyẹn ló fi á lọ́kàn balẹ̀ jù. At the end of the day, tá a bá drop fíìmù ní ìsìn, tá a bá fi sórí YouTube, àwọn kan ń bẹ tó pé abẹ́ wọn mú bíi wèrè ni, wọ́n ti bá gé fíìmù wa sọ́nà mẹ́rin, wọ́n sọ àmọ́ jù sórí Facebook, wọ́n sọ àmọ́ jù sórí Facebook, Facebook, Facebook. Káwa kí tọ̀dọ̀ ti wa, àwọn èèyàn dẹ̀ fẹ́ràn tí ó gùn tí wọ́n kàn sáré wò láàrin 10 minutes.
Ẹ rí tí wọ́n máa kọ next, next.
Kó tó di pé wọ́n pa wọn lọ YouTube, wọ́n ti wo, kó tó di pé YouTube ó ní 100 views, Facebook ti ní 1 million views.
Tí o dẹ́ ń ṣe page tí yín.
Tí o dẹ̀ ń ṣe page wa.
Aláròbọ̀ lásán.
Aláròbọ̀. So àdán wàhálà tí wọ́n gan ọwọ́ àtúnjú tàwọn home pirate copy tá à ń sọ lọ. Dẹ́tẹ́ bá tún wá gbé fíìmù kan jáde nísìnyìí, tẹ́ ẹ pè ní Ìyálòde Àjáwà, tẹ́ ẹ ṣe ẹ kò dé part two o. Tí wọ́n bá rí i pé ó dùn, àwọn wàá sáré lọ́ọ̀bá yẹn hun kankan jọ, wọ́n bá lọ gbé déédéé ntẹ́ ẹ gbé sí lójú yẹn, wọ́n lọ gbé sí lójú, wọ́n bá kọ part two sí. Kí lọ díẹ̀ sí díẹ̀ dámọ̀, àwọn náà tó ń sáré lọ bẹ̀ nù. Wọ́n èèwò pé ah, drive la ti ń wo kinní yìí bọ̀ tẹ́lẹ̀, tí apá kejì ọba tiẹ̀ jáde, drive náà ló yẹ ká wà lọ.
Ibẹ̀ ló yẹ
Àwọn ọba tó máa wà lọ ọ̀dọ̀ ibòmí. So ibi tí wọ́n ti rí yẹn náà, ibẹ̀ náà wọ́n ti mọ̀. So kinní yẹn ó ń affect wa púpọ̀, lẹ́yìn pé kọ́lọ́run ó bá wa ṣí àwọn audience lójú inú. Kò sẹ́ni tí yóò fowó ara ẹ̀ ṣiṣẹ́ tí ó lọ gbé fíìmù ẹ̀ sínú orí Facebook. Táwọn èèyàn bá dẹ̀ máa wò, wọ́n ní encourage wọn. Wíwò tó ń wò iná fi encourage àwọn tó wà ní orí Facebook. So ibi tí a ti tó ń kan àdánwò nù, tí wọ́n bá pọ̀ kó ń tiẹ̀, ibi tá a ti ń kó ń tiẹ̀ nù.
Ah, Ajàmbàdàn, ẹ ní bínú, mo fẹ́ wà wá sí ọ̀nà ẹ̀yìn díẹ̀. Èmi ti rí yín rí. A sì tún ti pàdé lénìí. Mo sì lè sọ díẹ̀ nípa yín pẹ̀lú ìwọ̀nba bí a ṣe jọ ń sọ̀rọ̀ yìí. Àgbà òṣèré kan àjọ dúró, ẹnìkan wá pé wọ́n ń fẹjọ́ ẹnìkan sùn. Wọ́n ní à, ẹ má bínú, tó wọ́n á ní ìgbéraga rẹ̀ pọ̀ jù. Ṣé lóòótọ́ ni Sanyẹ̀rì ní ìgbéraga?
Àtọkùn àròmọ̀là tẹnu apẹlẹ fẹ́ gbọ́ ìdìnnà santali mustaqim. Àkọ́kọ́ ń bẹ̀, adìyẹ fẹ́ wọlé ń bẹ̀rẹ̀ bí ó bá bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ náà, ṣé yóò forí gbá pẹpẹ ni?
Alára ní gbéraga.
Ṣe rí gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ti dá tó pé nínú ayé, tí ń wọṣọ àsìkò, tí ń lu gbogbo táyé ń lò, ó di dandan ayé á sọ nípa ẹ̀. Ayé ó sáré nǹkan kan sọ nípa ẹ̀. Èmi náà gbàdúrà kan rí nǹkan kan sọ nípa mi o, torí pé ẹni ayé òjò gbádùn, ó sàn jẹ́ ní ayé gbàgbé ẹ̀ lọ. Ẹlòmíì àwa tó mọ̀ yàtọ̀ nínú proudness àti principle. Ẹlòmíì á ní principle, ọ̀tọ̀ ni tó máa jọ lójú àwọn èèyàn. Ẹlòmíì á ní principle, fake life, fake life ló máa jọ lójú àwọn míì. Sanyẹ̀rì ní principle ni, èmi náà ní, ẹ̀yin náà ní tiyín, Ìyálóde Àjáwà náà ní tiwọn, but ojú tá a bá fi wò ó ń ló máa determine nǹkan tá a máa rò sí. Apá mi ìbò ṣe wáyé, ó ti dárí, so ti máa ń lọ gbà mí mọ̀ mọ́ ṣe báyìí. Àwọn èmi máa rò pé bóyá mo fi táàsì sápá ni, ó sì ti dárí ni nígbà tá a fi ń gbá bọ́ọ̀lù school láì ṣe àìdóòlù wa.
Ẹ ti kan lápá rí.
Ṣùgbọ́n àwọn èèyàn máa ń rò pé Àwọn èèyàn máa ń rò pé mọ̀ ń ga apá ni.
Kì í sakọ.
Dẹ́nìsín bí mo ṣe wà gan, ó tún yẹ kí n sakọ, ó yẹ kí n gbéraga torí n ò tó nǹkan. Kọ́mọ̀ ìgbé wọn lọ kọlu ẹ̀ mọ́rúgà, wọ́n pa àwọn ò rí ọ, gbọ̀ngbà tí wọn náà bá ti fi yọ sí, wọn ò rí ọ. Ẹyọ kan tèmi kan mọ̀ ni pé mọ̀ jẹ́ni tí ó mọ̀ tàbùkù èèyàn nínú ayé, torí tí èèyàn bá ṣe ní ó receive. So mo dẹ̀ láìdí àkàn tí wọ́n bá ní Ìyálóde mọ̀ ṣe nǹkan kan tí ò bá tí ì ṣe sí mi, mi ò gbà pé ń ṣe, torí kò sí sí mi. Àwọn èèyàn sì ní rojọ́. Ok, nǹkan kan ṣẹlẹ̀ ní ọdún kan, sẹ́ẹ̀rì gangan ló fẹnu ara ẹ̀ sọ fún mi, ó report àwọn ará Ìbàdàn fún mi lọ́dún yẹn. Wọ́n pè síṣẹ́.
Àwọn ará Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni, wọ́n pè síṣẹ́, ó wá látẹ̀kọ̀, ó wá bá wọn ṣiṣẹ́. Iṣẹ́ yẹn wá kù 3 scene, wọ́n ń ṣe rọ̀bọ̀ rebe látàárọ̀, wọn jára mọ́ṣẹ́ yẹn. Iṣẹ́ yẹn wá kù 3 scene, adẹ̀ ti wà ní aago 4
Nírọ̀lẹ́.
Nírọ̀lẹ́.
Nírọ̀lẹ́. Ó wá ń sọ fún wọn pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń yaṣẹ́ yìí látàárọ̀ yìí o, tó tún kù 3 scene, definitely ilẹ̀ máa ṣú òun. Ẹ provide hotel tóun máa sùn, torí òun kì í drive alẹ́. Ẹ provide owó hotel tóun máa sùn, tàbí kóun rí ibi tóun máa sùn báyìí. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀, àwa náà máa ń study ara wa ni.
So tá a bá ti rí PM tí ń jàgbàdo lọ́sàn-án, a ti mọ̀ pé tó oko owó tí ń fẹ́ rí ń bẹ́ẹ̀ nù. So ó ti mọ̀ pé tóun bá parí iṣẹ́ yẹn láago 8, òun ti lànà. Àwọn èèyàn ò níbi kankan tí wọ́n provide fún tí ó sùn. So ó wá ń bá wọn fà títí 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 aago 5 fi lù. Wọn rẹ definitely wọn ready láti provide ibi tí ó sùn nù.
Hotel míì fún wọn.
Ẹ ti wá dẹ̀ ṣe pàtàkì sí wa. Then ìgbésí ayé tẹ́ ẹ bá ń gbé, tẹ́ ẹ bá ti lórúkọ, tẹ́ ẹ bá ti lórúkọ, ìgbésí ayé yẹn ti yàtọ̀ o. Bẹ́yìn ṣe lè ṣe, ṣe mọ̀ pé ẹ ló kọ èmi lójú, bẹ́yìn ṣe lè ṣe, èmi ò lè ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe lè ṣe ń bòmí náà, ẹ̀yin náà ò lè ṣe bẹ́ẹ̀. Ó kọ lẹ́ni ìfúdó possible kẹ́ ẹ ló kọ jù mí lọ, káwọn èèyàn ti máa gbọ́ yín dáadáa, but èmi tán bá rí èmi, ojúlé mi ń ta. Wọ́n lè máa Fèmí lásọ ní ìsìn tí wọ́n máa béèrè owó lọ mi, ẹ̀yin sì ní láárí jù mí lọ. Wọ́n lè máa fẹ́ yín lásọ tó ìpó dìgbà wọn bá dá kọ yín alágbájá nù káwọn èèyàn tó súnmọ́ yín. So kò kàn lè gbégbèsè ayé ẹ̀ anyhow torí pé ó fẹ́ ṣiṣẹ́ tí yín. Nígbà tó sọ̀rọ̀ yẹn fún mi pé kìíní kan ìgbà kan gbà, wọn sádà lóhùn, wọn sanwó, wọn provide ibi tó máa sùn fún, ó bínú lọ.
Ó fi set yẹn sílẹ̀.
Kò bá wọn parí iṣẹ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ó bínú lọ láti lè jẹ́ pé torí pé kó lè drive alẹ́. Èkó dẹ̀ ló ń lọ, kì í tún sọ ordinary Èkó, inú Ìkòròdú ni. Nígbà yẹn lọ́nà Ìkòròdú ò dẹ̀ da tọ́lọ́ tí mo sọ yẹn, ó ti tó bí ọdún 6 àbí 7 tí pé ó dọ̀ bọ́ kọ̀ọ̀kan mú yín bí ẹyẹ ń gún káàbí kí ló kọ́ ibì kan yẹn. So ó lọ. Ẹ̀yin tẹ́ ẹ pè yàn ṣiṣẹ́, ẹ ti bá ṣàdéhùn pé iye ìjọba yìí ló lò, iye àkókò báyìí ló lò. Ó di dandan tó bá ti ṣiṣẹ́ nígbà tí ò gbé nínú Ìbàdàn, tó bá ti ń ṣiṣẹ́ tágùn yẹn, tíṣẹ́ yẹn ti ń di aago 7 8, ó ti yẹ kẹ́ ẹ mọ̀ pé yóò sùn. Even though ó dẹ̀ jẹ́ da kan, ó sọ fún mi náà pé òun tún sọ fún wọn pé ó dáa o, èló lẹ ní tó bá ipá gbára yóò ká owó, èló lẹ ní kóun fi owó kún ní pọ́s òun. So táwọn yẹn gbà táwọn yẹn máa report ẹ̀, wọ́n report ẹ̀ wrongly ni.
Ó gbé continuity wa lọ.
Ó gbé continuity wa, wọ́n sọ tó wà lábẹ́ ẹ̀ ní tó fi gbé continuity lọ.
Ẹ ṣé Ajàmbàdàn, ṣé wàá rò pé bó ṣe gbé continuity lọ yẹn, ó wà professional lẹ́yìn inú iṣẹ́ ìtàgé tàbí sinimá àgbéléwò? A ti mọ̀ pé tí bíi àfihàn mẹ́ta tó bá lọ tá a rí, Yóò ba ìyókù jẹ́.
Yóò ba yòókù jẹ́.
Ṣé ọ̀nà mi ò sí láti ṣàlàyé ẹ̀ ní ẹgbẹ́ kan ní kókó tàbí àwọn ìgbìmọ̀ kan tẹ́ ẹ lè fi ẹ̀sùn irú nǹkan bá nǹkan tó fi ṣe pé Tó fi ṣe yí pé irú production manager yẹn tàbí producer iṣẹ́ yẹn yóò níbi tí ó lọ dojúkọ tí wọ́n gbà tó jẹ́ ẹ̀tọ́ tiẹ̀ fún, kódà tó ṣe yí pé bóyá yóò tún lówó tanràn gan tí wọ́n tún san tí òfin ní ba odidi iṣẹ́ tí wọ́n ti ń ṣe bọ̀jẹ́.
Ìgbìmọ̀ olùbáwí.
Àdúpẹ́. Àkọ́kọ́, ẹgbẹ́ wa dẹ̀ níbàwí, torí pé n tó jẹ́ kọ́rọ̀ yìí olùjáde mo ṣe ń sọ yìí náà ni pé àwọn tó ń níṣẹ́ yẹn, wọ́n report fún governor tó wà ní Ọ̀yọ́ State ńgbà yẹn, ní Tampa ni o, kì í ṣe Ṣèyí Mákindé o.
state.
So ló jẹ́ kí ọ̀rọ̀ yẹn, bí mo ṣe wá gbọ́rọ̀ yẹn, mi tí èmi wá pè pé kí ló tó rìnrìn àjò báyìí, ó wá explain, ó dẹ̀ dárúkọ lágbájá wà mẹ́ta, àmọ̀dó wà mẹ́ sẹ́rí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè, Bíbélì sọ pé fẹ́ràn ọmọlàkejì Ara rẹ̀.
gẹ́gẹ́ bí ara rẹ̀.
Bíbélì gangan mọ̀ pé kọ́ dẹ̀ lè work. Ìyìn lè fẹ́ràn yín bí ara mi o.
Ẹ ti ṣẹ̀nu.
Ẹ bẹ́ẹ̀mi àti Bíbélì lẹ́lẹ́jọ́, torí Bíbélì gangan mọ̀ pé kí ló tá a fẹ́ mọ̀ tanra wa, kí ló tá a mọ̀ tanra wa. Àwọn kan wà tí ó lè work. Òjò pa mí, ọmọ ṣe pọ̀ rẹ́ mi, òjò ó ṣe pọ̀ rẹ́ mi tí ò ní pè mí. Ó bẹ́tà kójú òkú jọ pàá méjèèjì, ṣùgbọ́n tí n bá kọ́ rọ́tà ní fífa ara mi ní kọ̀kọ́ safe, torí pé tí n bá safe, mo lè save ẹ̀. Ìyálòdè kí wọ́n ní mo ní ìdí kidney ní ìsìn sófì ilẹ̀.
Ah, mélòó ń tèmi náà tí mo bọ́ lọ́kàn.
Sọ gbọ́.
Ẹ wá gbà mí.
Bíbélì ọ̀bá wọ̀ wí kí ló tó fẹ́ràn mi bí ara rẹ̀.
Irọ́, ìhà tó bá kọ sí kálukú ni.
Ẹni tó Ṣẹ́rí ẹ̀ tí wa ó ṣe pàtàkì. Gbogbo aládẹ̀mọ́ condition tá à ń bá kí aṣọ tá a wọ̀ yìí ló bo gbogbo ara wa o. Ẹ mọ tí mò ń nọ́ọ̀sì o, ìmọ̀ tẹ́ ẹ̀ nọ́ọ̀sì o, ìmọ̀ tẹ́ ẹ̀yìn náà nọ́ọ̀sì o. Ṣẹ́gẹ́t ìgbésí ayé ẹlòmíín bẹ tó pé mo forúkọ bo mọ̀mọ́ kan láti nínú àwọn artist wa, wọn kì í ra jẹ́ńtà tó bá ti ń lọ location ni wọ́n á gbé kíní tán fi máa ń dáná dání. Ó ní oúnjẹ tán máa ń jẹ, ó láwọn nǹkan kan tán lè jẹ, ó dẹ̀ lákòókò tán gbọ́dọ̀ jẹ, ó láwọn oògùn kan tán máa ń lò, ó dẹ̀ lákòókò tán lè lò ó.
Gas kékeré.
Bọ̀dẹ̀ máa ọmọ ẹ̀dọ́kun torí wẹ́dà ni, torí wẹ́dà ni.
Kíyà wa lọ ṣubú.
Kíyàwó lọ kú, bó ní ó padà já sí. So à nítorí ká lè tètè débi tá à ń lọ, ká padà lọ́nà. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣiṣẹ́, a mọ̀ pé gbogbo wa náà ń tiraka ni, ṣùgbọ́n a ti gbìyànjú, a ti láwọn nǹkan kan tá a máa provide kó lè bá a pay wa, especially àwọn tá a bá focus pé a fẹ́ fi wọ́n tajà. Àwọn mo ti lọ location rí náà tí pé mo travel lọ sóṣogbo, wọ́n dẹ̀ ń ya àwọn ara wọn, wọ́n dẹ̀ fi mí lẹ̀ sórí ìjókòó. Ó dẹ̀ ládéhùn tá a jọ ṣe. Bàbá, tó bá di lálẹ́ tí wọ́n bá ní ọ̀ya àti wàá fẹ́ mọ̀ yà yín, ó wá di lálẹ́ láago 7, mo dẹ̀ fẹ́ yà lẹ́wọ̀n six, wọ́n láwọn fẹ́ mọ̀ yà mí. Definitely wọ́n fẹ́ kí n ṣe night nìyẹn. Ẹ ti kálukú dẹ̀ sọ̀tọ̀ọ̀tọ̀ tí má ṣe night jọ́ 3 ní fi week. Èmi gangan fúnra mi tí má ṣiṣẹ́ tara mi, àwọn lè testify, mi kì í ṣe night.
Wọn ò sì bá yín sọ̀rọ̀ night tẹ́lẹ̀.
Bí wọ́n ti ẹ̀ bá mi sọ náà, ṣe ìpè tá a bá ń ṣiṣẹ́ lọ, tó bá dé bá wa lórí night, á ti mọ̀ pé condition ló wà bẹ́ẹ̀.
Tó bá ká wọn mọ́.
Kò tẹ́ wọ́n ń ya ara yín, ẹ̀yin tẹ́ ẹ jọ wà lóṣogbo, ẹ wá Fèmí lẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ producer ni ò ní ro tiyín mọ́ tiẹ̀, but I thank God, oore ọ̀fẹ́ tèmi ní tó yẹ kí n mọ much ni pé èmi náà ń produce, mò ń act, kò sí kankan tẹ́ fẹ́ fi rú mi lójú ń bẹ̀. Ìgbàdúrà tá a máa gbàdúrà ni pé kọ́lọ̀ ń rọ gbogbo wa lọ́rọ̀, torí pé iṣẹ́ tó yẹ ká fi 3 million yà, nígbà bá la fẹ́ manage 1.5, á padà ṣẹ́ra wa náà ni. Ní ti ń ṣẹlẹ̀ nìyẹn. But tí wọ́n bá ní àkóyawọ́ tó dáa, tí wọ́n dẹ̀ pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ síbẹ̀, tẹ́ wò pé ah, ìyàwó náà lè ṣe make up, ah, daddy náà lè ṣe cameraman, ọyẹ gbàmú ẹ sá tẹ̀, ẹ sá tẹ̀, ẹ sá mọ̀ delete, ẹ sá mọ̀ tẹ̀ delete. Tá a bá ń lò bẹ́ẹ̀ lọ, ó di dandan yóò affect production. Ní tó ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ nìyẹn. So ọmọ ọdún 3 tí ó rìn díẹ̀ lọ́wọ́ ọmọ, púpọ̀ lọ́wọ́ òbí ẹ̀ ni. Àwọn ìràwọ̀ wa náà ní tiwọn lọ́wọ́ o, ṣùgbọ́n ibi tí máa ń sábà pọ̀ sí, ọwọ́ àwọn alákòóso eré ni.
Ah, bí a ṣe ń tẹ̀síwájú nínú àwọn àlàyé tẹ̀ ń ṣe fún wa látàárọ̀, ó dàbí ẹni pé ẹ ní relationship pẹ̀lú Sanyẹ̀rì. Ṣé ẹ̀yin àti Kamilu Kompo ẹ̀ close rárá ni?
Alhaji Adekola Tijani, mo fẹ́ràn rẹ̀ dáadáa toró dára níwà, ó dára níwà sí mi, ṣùgbọ́n torí pé àlàǹfààní àti ní rapport nígbà tá a jọ wà lọ́dọ̀ ọ̀gá mi.
Ẹ̀yin sọ̀rẹ́.
Àjọ pàdé, àjọ pàdé. Ẹ rí i pé mo sọ, mo lọ́dọ̀ ọ̀gá mi ní 1990, mo ṣe freedom tailor ní 93, 92/93 mo ṣe freedom tailor, mo lọ jókòó sí ṣọ́ọ̀bù mi. Ìgbà yẹn làwọn wá kọ́ṣẹ́. Ṣùgbọ́n tèmi á fi padà dé ní 95, wọ́n ti kọ́ṣẹ́ tán, wọ́n ti lọ. So ṣùgbọ́n nínú èèyàn tí mo máa ń rí bí ẹni ìsúnmọ́ mi, inú ẹ̀dá bẹ́ẹ̀ lọ́lọ́run pé kó wà. Ẹyọ kan tí kàn máa ń bà mí nínú jẹ́ ni wípé fíìmù mi, Gọ̀lúgọ̀ láǹfààní àti participate níbi fíìmù mi rí.
Nítorí pé ẹ close.
Kí ló dé?
Ó máa ń bà mí nínú jẹ́. Inú mi kàn dùn pé kò tí kú, èmi náà ò dẹ̀ tí kú. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká fi gbogbo ohun tá a ṣe nínú ayé ṣàṣemọ́ báyìí.
Àmín. Ṣé tẹ bá ń kọ̀tàn ẹ kì í ronú wọn rárá ni, àbí àwọn náà kì í ráyè?
Mo máa ń rò, mo máa ń rò. Àdẹ̀ máa sábà ní oore ọ̀fẹ́, ṣùgbọ́n èṣù máa ń yá wa lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí pé èèyàn ni wá, ẹlẹ́mìí dẹ̀ ni wá. Fún àpẹẹrẹ, irú ijọ́ kan wà tí mo fẹ́ ya fíìmù kan, mo pe táìtù sẹ́yìn ní Alága. Mo wá pe Sanyẹ̀rì, mo lọ bá wọn ní Iléṣà nígbà yẹn, Làlá ló ń direct, mo wá lọ bá wọn bẹ̀. Wọ́n máa bá mi ṣiṣẹ́ o, Sanyẹ̀rì, èló lẹ́nu? Mo ní 60,000. Ó ti pẹ́ o.
Nígbà wọn.
Bóyá 2009 àbí 2010 ní mo ní 60,000. Gọ́sọ̀gùsọ Gọ̀lúgọ̀ náà wà mẹ́. Fúnra lọ́kọ́ sọ pé sọ fún Gọ̀lúgọ̀, mo ní mi tí sọ fún, tá a bá sọ tán sì máa lọ sọ fún. So mo wá padà lọ sọ̀rọ̀ sẹ́yìn fún Gọ̀lúgọ̀ náà pé ẹ máa bá mi ṣe nǹkan báyìí, nǹkan kan. So àdẹ̀tíjọ sọ, àtijọ́ parí ẹ̀. So kó tó di wípé location tèmi ó bẹ̀rẹ̀, Gọ̀lúgọ̀ ti wá sọ̀yọ̀, ó wá yaṣẹ́ kan, bóyá ẹ̀dá ló ń sáré àbí nǹkan kan. Òun náà ti ní plan program iṣẹ́ yẹn ní ọ̀nà. So wọ́n yaṣẹ́ yẹn tán, mo rí i pé mi ì rí call wọn pé Àjàǹbàdàn, ìwọ náà wá ṣe léyìí. Ọlọ́run ò tí ì sọ mí lájàǹbàdàn nígbà tí mò ń sọ yẹn. Ọmọlá ọmọlá ni. So mi ì rí bẹ́ẹ̀ mi náà ṣe, bẹ́ẹ̀ mi náà ṣe wá rí call ẹ̀ kó pè mí gbà nígbèrè wa lọ́yọ̀ọ́ náà tá a sì jọ ìdínú tèmi náà wàá fi padà fún ní Tí n fi padà pè mọ́. So bẹ́ẹ̀ yẹn, gbà tó tún tó time kan, mo tún pè fúnṣẹ́ kan, Alhaji Gọ̀lúgọ̀, nǹkan tó wà nílẹ̀ rèé o, báwo la fẹ́ jọ manage o, báwo la fẹ́ ṣe o, báwo la fẹ́ mọ̀ o, báwo la àdẹ̀ máa ń ní oore ọ̀fẹ́ jura wa lọ. Mi sọ pé Sanyẹ̀rì ju Gọ̀lúgọ̀ lọ o, mi sọ pé Gọ̀lúgọ̀ ju Sanyẹ̀rì lọ o, ṣùgbọ́n mo lè pẹ́ yín kí jẹ́ pé tọ́ mẹ́ta lẹ máa lò lọ́dọ̀ mi, kó jẹ́ pé Ìyálóde máa lò jọ́ kan. So Ìyálóde ò gbọ́dọ̀ expect pé owó ọjọ́ 3 tí mo san fẹ́yìn náà ni kí n san fáwọn náà. So àníyàn owó o tún kìíní yẹn tó ń takora wọn, ó tún wà contradict, àtún láǹfààní àtijọ́. So àwọn bíi pé àwọn kan bẹ́ẹ̀ yẹn ló ṣáà máa ń sábà ṣẹlẹ̀ láàrin mi àti wọn. So olólùfẹ́ mi dáadáa, ṣùgbọ́n ní ìwà nínú ayé báyìí, oh God, I love the guy 100%.
Tó ẹ, Alàgbà Jàǹbàdàn, ọ̀rọ̀ sinimá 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 tó ń lọ báyìí, níbo lẹ rò pé ìtàgé ń lọ àbí iṣẹ́ fíìmù? Torí béèyàn ó bá ya sinimá ní ìsìn, bí kálukú ṣe ń wí, ààrẹ ni ó bú sẹ́kún tó ní òun ta mọ́tò, òun ta lé lòun fi ya èyí tóun yà, ìmíì tó gbéṣẹ́ lọ Netflix, á ní kódà òun fẹ́ tà yá òun kóun tó lórí ọ̀fẹ́ àti ya iṣẹ́ òun. Ṣé ẹ rò pé sinimá yìí, Netflix yìí, yóò fẹ́ẹ́ rí bákan pẹ̀lú àwọn èèyàn, torí eré oyún náà ní kálukú ń sá, wọn ò sáré YouTube mọ́?
Àkọ́kọ́ mbẹ̀ sẹ́rí, torí pé social media jẹ́ partner wa artist náà ló jẹ́ kí gbogbo nǹkan bẹ́ẹ̀ ọmọ hàn. Níjọ́ tá a ti ń dìbò sẹ́wọ̀n pé èèyàn mẹ́jọ lè gbégbá òṣèlú tí wọ́n gbégbá post kan, kálukú ọ̀tá tó ní náà ní èfi bẹ̀rẹ̀. Ṣé gbogbo wọn wọ́n wọlé? Ìbẹ́ nìkan ni ó wọlé. Ṣé wá ẹni tí ò tún wọlé òun tọ́wọ́ tí ó sọnù lọ rẹ̀ bá tún kù, yóò tún pẹ́jọ́. Ọwọ́ á lè ṣẹjọ́ fọdún 4 kí pé ńgbà tí ń bá parí ìjọba ọdún 4 ni wọ́n ẹ̀ṣẹ̀ dá láre. Òmí ò tiẹ̀ ní ráre tí yé lọ. Ṣé yóò wá borí social media pé, "Ah, ẹ̀yin èèyàn, ṣàánú mi o, mọ̀tà family house wa ni o"? Wọ́n yóò gbé mi ò kórìí ẹ̀ burú, ṣé mo rán sẹ́ni? Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ iṣẹ́ tá a gbé dání ṣe rí. Àkọ́kọ́, nínú ayé lẹ́nìí, gbogbo nǹkan ló ń upgrade. Application orí fóònù gan, ó dà pé àwọn upgrade.
Bẹ́ẹ̀ ni.
So iṣẹ́ wa ń upgrade ni. Ìgbà tí a bá àwọn bàbá tán jù wá lọ, tán jù wá lọ, tá a bá wọn bẹ̀, sinimá náà la fi bẹ̀rẹ̀. Torí gbà yẹn wọ́n pè é, ẹ lọ wo bàbá Sàládì sinimá, ẹ lọ wo kinní kan Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, ẹ lọ wo gbogbo nǹkan yẹn, sinimá náà ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni sà? So gbogbo èmi làwọn fa oró kòtò ayé àti kọ́kọ́ lọ wò ní sinimá kó tó di pé wọ́n gbé lọ sórí ibi tá a ti ń wò. So nígbà tèmi àti yín dé, bá a ṣe pẹ́ tó dé yìí náà, eré ọlọ́sẹ̀lẹ̀ 13 là ń wò. Kò sí ti ń jẹ́ VHS, kò sí ti ń jẹ́ VCD. Eré ọlọ́sẹ̀lẹ̀ 13 ni là ń wò. Ìníjọ́ tí mo bá bàbá Pápílò lò pàdé, omi bọ́ lójú mi, torí gbà mọ́ lọ wo Jacob lọ́ra Bukele tí mo mọ́ lọ gbọ́ lórí rédíò ni mo ti mọ́ lọ gbọ́. Ọ̀dọ̀ bàbá kan bẹ́ẹ̀ lé wa, bàbá Lágúgú là mọ́ pè níbẹ̀ láti lọ tó lálọ́ tó bẹ́ẹ̀.
Ọbẹ̀ tán lọ́la wo Jacob rọra Bukele.
ẹni dààmú. So ibẹ̀ láti máa lọ gbọ́ rédíò alápòtìdì. So pé mo wá padà dúró pẹ̀lú bàbá yẹn, ìyìn fọkàn sí pé torí gbogbo pàtó mọ̀ sọ yìí nísìnyí, bóyá mò ń wọ pátá lásán ni. Níjọ́ tí mo wá padà lórí ọ̀fẹ́, so tí upgrading yẹn ò bá dé, ó ṣeé ṣe kí n má meet up pẹ̀lú wọn. So lẹ́yìn pé bí bá ti ń lọ, mọ̀mọ́ mọ́ tẹ̀lé ni, mọ́ dùn ó.
Wọ́n dúró wò ó.
Mọ́ dùn ó, kò sí dúró wò. So tó bá ti meet up, ó máa ṣòro kó tó má relevant mọ́ nínú ayé. Tó bá ti ń lè tó pé bí ṣe ń lọ, tó àdánwò kan máa bí tíátà, tó bá yẹ ọ lẹ̀ lọ́dún kan, ọdún 10 ò lè mọ́ bá.
Ó lè bá o.
Mọ́ try kọ́ sá mọ́ filẹ̀ bí ọdún kan tiẹ̀, kó o ti lọ dúró dè wájú. Irú YouTube ń sìn, àwọn kan ti ní YouTube nínú wa ní ìsìn ọdún 10 rí. Àtìbà TV ní ìsìn mo ti sí ní ìsìn yọ̀tọ̀ ọdún 8. Ẹ wò gbá mo ti wá dúró de YouTube. Ó wo nǹkan ní psychologically, ọkọ̀ bí ìtàn ni, nbo ní ọ̀ end sí, ọ wàá mú bí ọ̀nà mẹ́rin tí ọ̀ end sí, tí ó bá end sí bí mẹ́rin, yọ end sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. So kálukú á jẹun. Bá a ṣe ń sọ pé sinimá gba ayé kankan kan yìí pé ẹ̀ bá láti á ṣe YouTube, ṣe bí pọ̀n kan sì tún lọ sí stay play, wọ́n sì ń live. Àwọn kan one disc ta ní òsì mọ́ yẹn, àwọn kan sì tún kó lọ Republic of Benin, tán sì ń lọ tà mẹ́. Àwọn kan kó lọ Togo, wọn lọ tà mẹ́. Ìbí Ọlọ́run bá ti fà ti jẹ kálukú sí ni.
Afọ́jú wọn lọ́mọ ẹ pẹran, ó lóun gbóhùn ọ̀gbà. Wọ́n ní kí ló fi gbà? Ó ní tó bá dẹnu òun báyìí ló mọ. Ọlọ́run ti parí ètò kálukú níbi tí ó ti jẹ. So kò sí nǹkan kan tí ó padà ṣẹlẹ̀. Ẹ ṣáàjà máa tẹ̀lé bí bá ṣe ń lọ, ká dẹ̀ máa rí tiwa ṣe ń bẹ̀.
Àmín.
Ṣíkẹ̀ náà.
Ajàmbàdàn.
Present sir.
Ìbéèrè kan bẹ tí mo fẹ́ bi yín. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ọ̀nà wo lẹ̀ ń gbà pọnmi lẹ̀ de òǹgbẹ? Nǹkan kan bẹ tó common nísìnyí tó wọ́pọ̀ bí ká máa ráwọn tá a ti gbúròó rí, wọ́n mọ̀ wá pé àwọn ò nígà, àwọn ò nígo nídìí iṣẹ́ yìí. Ẹ̀yin ẹnìkan nínú àwọn àgbà òṣèré lẹ́nujọ́ mẹ́ta kejì jẹta lọ Kùkùté. Ah, ó bàyàn nínú jẹ́, Kùkùté ní òun ò tí ì láàrò. Bó o ní ẹ̀yin ṣe ń palẹ̀ ẹ́ mọ́ tọ́rọ̀ yín ò fi ní di pé wọ́n mọ ọ̀pọ̀ oríṣiríṣi àgbàlá kálukú lọ, àgbàlá àgbà, àgbàlá àwo, gbogbo àwọn àgbà òṣèré tà mọ̀ tẹ́lẹ̀ tí mò ń sọ ni pé bó lẹ fẹ́, bó lẹ ṣe ń package tẹ́ ẹ̀ fi ní padà lálẹ́ lẹ̀.
Àmì àtẹ̀yìn náà. Àdúpẹ́. Àkọ́kọ́, olórin kan ní kádàrá ọ̀sẹ̀, àdúrà ò gbà, ìgbìyànjú ò gbọ́dọ̀ gbélẹ̀.
Ìgbìyànjú ò ní gbélẹ̀.
Èyí ò ṣiṣẹ́ tọ̀ ni. Àkọ́kọ́, mo kọ́kọ́ kí gbogbo àwọn bàbá yìí. Sẹ́rí, kò sí béèyàn ṣe lè sáré tó iwájú náà ní ọmọ bá lẹ̀lẹ̀. Ìgbà tí kálukú dẹ̀ dé ń ló ń lò. Ìgbà táwọn bàbá yìí dé, iṣẹ́ náà ń ṣe, kò tí ì sówó ń gbà yẹn. Àwa náà bá díẹ̀ díẹ̀ kínkínní báyìí náà la bá bí orí bí ọmọ kankan báyìí. Tí ó yẹ pé tá a bá lo kóńgbà náà ní Fáṣọlá, tá a bá lọ ṣiṣẹ́, tá a lọ ṣe tíátà ń bẹ̀, a máa bẹ̀gẹ́ láfi rówó mọ́tò táwọ̀ wà ní padà. Wọn ò fẹ́ mọ ibi tá a sùn. So ṣùgbọ́n ruwa gbọ́dọ̀ mọ́ sọ pé ojú rí tó. Nígbà tá a bá ń sọ pé ojú rí tó, kí wọ́n á ní káwọn bàbá ẹ̀dọ̀ sọ, kí ni káwọn fọ́kòkò sọ nígbà bàbá ń pètò ojú rí tó. Tẹ́ bá wá wo set àwọn Kùkùté tá à ń sọ yìí, àwọn bàbá wa yìí, kì í ṣe pé gbogbo set wọn náà ló meet up pẹ̀lú kọ̀ǹpútà tá à ń lò nísìn. Bàbá kan wà, ó ní ọpọlọ gan, mo máa ń respect ọpọlọ ẹ̀. Àwọn méjì ni màá sọ̀rọ̀ wọn. Bàbá Big Abbas, tó bá ń dárúkọ àwọn nǹkan kan.
Ajíbóyè.
Yes, tí bàbá yẹn bá ń dárúkọ àwọn nǹkan kan, ẹ mọ̀ pé ṣé inú tíátà náà ni tí wọ́n ń dárúkọ yìí wà. Ṣé respect tá a bá fún Big Abbas ṣe ńlá fáwọn director kan lóde sí? Even though torí pé kinní yẹn náà ni wọ́n á mú wá fún wa, nítorí fi training wa yẹn iná ni wọ́n á mú wá fún wa, but ayé ti ń kánjú kọjá abẹ. So àwa ti ń rí gbogbo bàbá yẹn bíi pé wọ́n ń dìlé wa tàbí wọ́n fẹ́ dá wa padà sẹ́yìn. Tọ́lọ́ máa dá yín lọ láti tẹ̀ kọ́lé, tẹ́ lówó, tẹ́ wá gbọmọ ọ̀dọ̀, tẹ́ wá ní kọ́ ọmọ ọ̀dọ̀ yẹn mọ́ bá yín kàn mọ́ yín lẹ́sìn, tí wọ́n á ń kọ́ wọn ní ajá bí bàtà dídòjé sẹ́mu pé sẹ́rẹ̀ ti tán nù léwu àbí sẹ́rẹ̀ tán ni bùtì bí case yẹn ṣe rí nìyẹn. Ajá bí bàtà dídòjé náà dẹ̀ fi kọ́ ẹ̀yìn kó tó dáyé tínkù tínkù little star ẹwẹ́ wọ́sọ̀ wọ́sọ̀ wà.
Ṣé bọ́n ṣe ń kọ́ nù?
Mi ò mọ yóò ti yẹ́yìn tẹ́ǹkọ́ ní tèmi bí wọ́n ṣe ṣe délé wa, kì í ṣe dèlú wa. So bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tíátà ṣe rí, ìlú jẹ́ kó dàbí, ṣùgbọ́n tàwa artist máa ń hàn. Ẹ wo sample tí mo ra mú fún wa fún yín yẹn, kálukú náà mọ yẹ̀wò nù àwọn tí ń bẹ ń lé tọ̀rọ̀pọ̀lọpọ̀ ó ti máa bú wa bẹ́ẹ̀ ṣe béèrè béèrè tẹ̀ béèrè yẹn pé wọ́n ń yà síra wọn, àwọn èsè kinní kan, wọ́n èsè kinní kan. Then ọ̀pọ̀lọpọ̀ wa, àwọn èèyàn máa ń rò pé báyìí jọ ń ṣeré yẹn, family house kankan náà la jọ ń gbé, pé wọ́n kọ́lé kan tí wọ́n kó gbó adà sí, tí máa lọ ń jó mi báyìí pé ah, Sanyẹ̀rì ń kọ́ ẹ bá a jíṣẹ́ fún pa béèrè rẹ o, bí pé tí n bá ti kú bẹ́ẹ̀ o, tí n bá ti délé báyìí, nǹkan bá ń lé.
Wọ́n ní wọ́n ń béèrè rẹ o.
nǹkan máa jíṣẹ́ fún ni. So ẹlòmíín bẹ tó pé tọ́dún ò fi yípo, Ẹ lè má fojú, ẹ lè má pàdé.
ẹ lè má ríra.
Báwo ṣe wá fẹ́ mọ̀ sọ̀rọ̀ ẹ̀? Báwo ṣe fẹ́ mọ̀ pé nǹkan ṣe? Tí n bá wá mọ̀ náà, èmi gangan tí mò ń gẹ fìlà kí, do you know my problem? Bóyá sọ̀rọ̀ tèmi gan ju tiẹ̀ lọ. Ṣùgbọ́n tẹni tó bá dé la rí, àmọ́ tẹni tí ń bọ̀. Ara wájú tó wá ń jìn sí kòtò, ó ti ń tètè kára yòókù lọ́gbọ́n. Tẹ bá rá artist míì tẹnu àwọn, especially àwọn obìnrin wa, tẹ bá gbọ́ pé ẹ ti ń gbókọ rẹ̀, wọ́n wá ń pè ẹ wò mí lè wọ́n mọ̀ sọ, ṣé ẹ lè san 500,000? Ó ti ní ṣọ́ọ̀bù títí ń ta kẹnu. Ah, Ògbómọ̀ṣọ́ yẹn, tírélà máa ń pọ̀ jù lọ́nà bẹ̀. Ẹ wo, ṣé ẹ lè san 600 ní owó tọ́mọ̀ pé ẹ lè san? Ó ti níbi títí ń ta sọnù. So kálukú tí ń tètè, wọ́n ti ń kẹ́kọ̀ọ́ látara tó ń ṣẹlẹ̀.
Pẹ̀lú rí àjò àwọn bàbá yẹn. So àwa forí jágbó lọ bòmíì, ẹlòmíà lọ gbowó bank, a lọ establish business mi. Bàbá kì í rọrùn tí ìbá ṣe pa súnmọ́ra wa, kí n wá kówó bí aṣọ tí mò ń tà, kí wọ́n wá pé kí n wá fi assist èèyàn kan tí ènìyàn ò bá lọ́lọ́run. Wọ́n lè mọ bú wa, ṣùgbọ́n mélòó ló lè ṣe nínú àwọn tó ń bú wa? Ẹni tó lọ yáwó bank tó fi ṣiṣẹ́, ṣé gbogbo ẹni tó bá jẹ báńkì lówó náà ló máa wá sórí social media wá sọ? Ibi tó bá dùn tàbí tó bá kan díẹ̀ là máa ń sọ. Ṣé get? So ọ̀pọ̀lọpọ̀ irú ìjọba tó ń lọ lọ́wọ́ ẹ̀sìn, àmọ́ ìgbà ni wọ́n máa ń gbà àwọn èèyàn wá tó máa wá ṣe seminar fún wa wípé ká ṣe life insurance lẹ́mọ́ pé àbí health insurance, pé kán wá ṣe kó mọ̀ bàdí pé wọ́n á máa gbígbà gbé káàkiri fún wa.
Health insurance.
Àwọn tó mọ health wọn, wọ́n ń ṣe. Àwọn tó mọ ìtumọ̀ ẹ̀, wọ́n ń ṣe. Àwọn tó mọ ìtumọ̀ rẹ̀, wọ́n ń ṣe. Àwọn kan tiẹ̀ wà tán ní ká máa fi ìdókòwò, pé ká máa fowó pamọ́, ká máa invest
Kẹ́ máa invest.
Torí ọjọ́ alẹ́.
Torí ọjọ́ alẹ́. Wọ́n máa ń gbé gbogbo program bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń gbé wá, but ọ̀pọ̀lọpọ̀ ń ṣe association. Tó bá association, ò ní irú opportunity yẹn. Irú àwọn insurance tí mò ń sọ yẹn sìn, calculation members wọ́n máa ń fi ṣe ń gbà mí pé population yín tó bá gbé nǹkan báyìí, àwọn á ṣe nǹkan báyìí fún yín. Ìgbà tó bá ṣẹgbẹ́, báwo ló ṣe fẹ́ jẹ́rú àǹfààní yẹn? Mi ì bá wọn polówó ẹgbẹ́ o. Ṣe get? Gbogbo YouTube tá a lọ dúró dè nísìnyìí, Àtìbà TV, kì í ṣe pé mò ń fi fíìmù bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ tí mi ò lè sọ di tàn kí n fi ya fíìmù ni mò ń fi síbẹ̀. Oṣooṣù mò ń gba tọ́rọ́ kọ́bọ̀. Ọlọ́run mọ̀ dà mí gúnlẹ̀ o. Títà bá jò lọ́la nísìnyí, jókòó tì ní. A sì gbọ́dọ̀ máa dọ́gba abẹ́nú mi náà mo sọ pé ara wájú tó jì sí kòtò, kẹ́ni tó ń bọ̀
Ó kọ́ ara yòókù.
Yòókù lọ́gbọ́n.
Lẹ́yìn lọ́gbọ́n. Ṣùgbọ́n mo rọ gbogbo àwọn tọ́lọ́run bùn jẹ, tọ́lọ́run ṣẹ́gi ọlà fún nídìí iṣẹ́ yìí, ẹ má gbàgbé àwọn bàbá tá a fi ṣàtẹ̀gùn, tá a fi gòkè tán jìyà fún iṣẹ́ yìí. Kúnlé Àfọ́ọ̀dù ń ṣe bẹ́ẹ̀ tó máa ń empower àwọn èèyàn. Folúkẹ́ Dáramọ́lá ń ṣe bẹ́ẹ̀. Ó dà pé kinní náà ṣe bẹ́ẹ̀, bí ẹlẹ́yin ọ̀ká, bí ọlá fowó ṣeré, àwọn kọ̀ọ̀kan ń ṣe bẹ́ẹ̀ láàrin wa. Àwọn míì dẹ̀ ń ṣe nǹkan tí wọ́n underground.
Tí ò pariwo.
Tí ò pariwo.
Ajàmbàdàn, mo fẹ́ sáré yà bàrà kúrò ní ibi iṣẹ́ tíátà tí ayé mọ̀ yín mọ̀. Ẹ dá sí ọ̀rọ̀ lọ́balọ́ba àti ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́ tí ó pẹ́ tí ó jìnnà. Kí lẹ rí? Kí ló sún yín débẹ̀? Ṣọ́mọ Ògbómọ̀ṣọ́ ni yín níṣẹ́ fi óbìn wọn ni? Kí ló dé? A sì rí i pé ohun tí ẹ fi sọ̀rọ̀, ohun pétọ̀ bí ọmọ ìyá mi ńlẹ̀ ṣe sọ̀rọ̀ imam, kí ló ṣẹlẹ̀?
Drive TV ló drive mi lọ bẹ̀, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà máa ń sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n gbà tó ti dé stage kan, mo rí wípé Ọlọ́run nìkan ló lè yanjú n tó wà nílẹ̀. Àkọ́kọ́ ní Àtìbà, mo kọ́kọ́ nǹkan kan máa ń ṣe mí, nǹkan mẹ́rin ni mo gbé dání bẹ̀. Ní tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá tó kó gbogbo Yorùbá papọ̀, mo máa sábà dá sí i. Ní tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú mi, mo máa ń dá sí i. Ní tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn mi gẹ́gẹ́ bí ẹlẹ́sìn Islam, mo máa ń dá sí i. So ìrántí kẹrin mọ́, bóyá ó dẹ̀ ti pé mẹ́rin mi mọ̀. Now, tá bá wá wo Ògbómọ̀ṣọ́, ilẹ̀ Yorùbá ni. Tá bá wá wò pé ọ̀rọ̀ ìmáàmù là ń sọ àti ń sọ̀rọ̀ ẹ̀sìn, so ọkàn mi ní ọ̀nà méjì. Ok, máa ń dá tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́ mi, máa ń dá sí dáadáa. Ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn. So ìdí nu tí mo fi ń dá sí ọ̀rọ̀ yẹn. But dídá sí ti máa ń dá sí nǹkan máa ń ṣe ní pé ká ṣáà make a peace, pé nǹkan kan náà jọ ni gbogbo wa. Then nǹkan kan máa ń bà mí lẹ́rù nínú ayé yìí. Ká ní kò bá sí nǹkan yẹn, ó ṣe kémi náà ò ti dolówó o. Tó bá yẹ pé ayé ò ní parẹ́, tó ipá kan máa lò lọ báyìí, tá a dẹ̀ ní kú, tó bá yẹ pé à ní kú. So gbogbo wàhálà yẹn, èmi náà bá wà nínú ẹni tí ó mọ̀ fà. Ṣùgbọ́n mo mọ̀ pé bẹ́ẹ̀ wáyé tẹ́ ẹ ráyé ṣe, ẹ máa kú. Bẹ́ẹ̀ wáyé tẹ́ ẹ ráyé ṣe, ẹ máa kú. Ọlọ́run fi kàn yẹn ṣàgbà wa. Kò sínú pé ikú mò ń jẹun lọ́wọ́ o, jẹ́ kí n sanwó o, jẹ́ n súre wọ̀ yàrá, jẹ́ n dágbére fún dàlí mi, kò sẹ́ excuse tí kú bá ti dé. Ṣùgbọ́n àtàwọn àwọn mọ̀ pé kò sí anytime ní nǹkan ẹ̀ gbọ́dọ̀ sọ́lé ayé yìí lò. So nǹkan tí máa sábà ṣe nìyẹn. Bọ́n tó mú mi, mo wá ti gbà tí mo ti wá sí, at least mo ti fídíò bíi 15 lórí ẹ̀ tí mo fi ń pẹ̀tù sí ẹgbẹ́ kìíní, ẹgbẹ́ kejì, ẹgbẹ́ kìíní, ẹgbẹ́ kejì, ẹgbẹ́ kìíní, ẹgbẹ́ kejì. Máa mú sí wá mi wá lọ. But bí drive ṣe wá drive mi lọ bẹ̀, níjó ni mo kàn ṣalábàápàdé fídíò yìí sẹ́yìn pé mo rìn, mo wá pàdé ẹ̀ máa mo dẹ̀ mọ́ fi nǹkan ṣẹlẹ́rì tí n bá fẹ́ sọ, torí mi ò mọ̀ bí wọ́n ṣe máa kọ statement nílé ẹjọ́.
Ta ló sọ? Bí mo ti gbọ́ rèé. Mo wá gbé bí mo ti gbọ́, mo jù ú bẹ́ẹ̀. Mo wá wò pé tí bí ò bá tẹ̀, tí bí ò bá wọ́, ẹni abáwájú tó bàbá ṣe fún ni. Àkọ́kọ́, imam lórí ẹ̀sìn ni, ọba lórí ìlú ni, gbogbo ẹlẹ́sìn tó bá wà lábẹ́ rẹ̀. Tàbá tí wàá fẹ́ rí nǹkan tó fẹ́ fapá gbára wọn. Dẹ́ mo wá wo bàbá wa olóyè Adéṣeun, mo wo títóbi wọn àtàwọn nǹkan kan tí mo mọ̀. Sólà kan bẹ́ẹ̀ family house wa, ìmọ̀ bí ń tàn mọ́ nísìn o. Bàbá yẹn ló ṣe síbẹ̀ lọ́yọ̀ọ́. Nígbà yẹn la máa ń pè wọ́n ní Ayọ̀ Sólà.
Ayọ̀ Sólà.
Àbáwọn kọ́ ni.
Àwọn náà Òun náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú pé mò ń pìtàn tí mi ò dàgbà tó o.
Náà ni.
So ó jẹ́ kí n orúkọ yẹn máa ń ring bell létí mi, ìfìlò kí n tó gbá kálà rárá mo ti máa ń gbókọ wọn. So mo á máa ń wò pé pẹ̀lú oore ọ̀fẹ́ tí irú wọn ní, pé ó yẹ kán ní àǹfààní wípé ìgbà tí wọ́n fi pè wọ́n sírú nǹkan bẹ́ẹ̀ yẹn, pé wọ́n láǹfààní láti pe chief imam, kábíyèsí, ẹ̀já ṣe báyìí, ẹ̀já ṣe báyìí.
Kán pẹ̀tù sáwọ̀, kó má ṣe pé wọ́n take side.
Kán pẹ̀tù sáwọ̀. Kó ní wọ́n take side ẹ̀yin lẹ sọ yín o, pé kí wọ́n pẹ̀tù sáwọ̀ yẹn, mo pa gbára wọn tó bẹ́ẹ̀ pé bí tá a bá ti ríru wọn, tá a rí Fatai Buhari, tá a dẹ̀ rí Alhaji Èjìdé àtàwọn kọ̀ọ̀kan, pé kíní Ògbómọ̀ṣọ́ yẹn ti ó ti case yẹn ti ń go viral, ó ti ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa rí ọba àlùfín, ó ti yẹ kọ́pọ̀lọpọ̀ máa rí olóyè ìmáàmù fín. So tẹ bá máa scroll lórí social media báyìí, ìgbà tẹ bá máa fi fò tí kálukú náà ń bẹ lára rẹ o, ẹ rí i pé ráwọ̀ tí a náà jáde lọ́sàn-án yìí. So ṣùgbọ́n kíní yẹn ti pọ̀ jù, máa rí i pé ọ̀pọ̀lọpọ̀ tí ń wá láti ta, wọn à rí kíní yẹn ṣe. Ṣùgbọ́n bójú onílé bá rí fétéfété bí igbá arú, tójú àlejò bá rí kànràngbọ̀n bí iná yìí, onílé náà ni ó sì fi ọ̀nà hàn àlejò. Pé táwọn onílé yẹn tí wọ́n lókọ, tí wọ́n bá lo gbogbo agbára tán nìyẹn, ó ṣe kan pa náà kíní yẹn. Pé tí wọ́n bá wá jẹrú oyè yẹn ní ìgbà yẹn, gbogbo àwọn tó yẹ kó péjú síbẹ̀. Mo ráwọn tó dá mi lóhùn pé ṣebí Kírísítẹ́nì lọ́ba tí wọ́n bá ń joyè mọ́ ẹ̀sìn tó yẹ kán wà ń bẹ̀. Iyì tí ń bẹ lára bàbá Ayọ̀ yẹn, kò sẹ́ni tí ó lè wà níbi tí wọ́n bá ti ń ṣe nǹkan. Kò sí nǹkan kan tó wrong mẹ́. So àwọn èèyàn sì mí gbọ́, but tí n bá ń sọ, máa ń sọ pé ẹ̀yin tẹ́ ẹ gbọ́n jù mí lọ ni mò ń bá sọ̀rọ̀. So ẹni tí yóò bá gbọ́n jù mí lọ yóò condemn ọ̀rọ̀ mi.
Ẹ àmọ́ Kàbí sanra, ó accuse yín pé tẹ́ ẹ bá jọ sàkálà, kẹ́ ẹ jọ sàkálà, tẹ́ ẹ bá jó sòkolo, kẹ́ ẹ jó sòkolo. Èdè ń fẹ́ dàbí ẹni wípé bóyá wọ́n ń san salary fún yín láti gbè lẹ́yìn ìmáàmù, àbí fẹ́ sin yín náà lẹ́ni tó bá.
Ẹ ṣe rí Yorùbá burú. Ẹ rí i pé nínú Yorùbá gan wọ́n tún máa ń sọ fún yàn pé ìwọ ò gbọ́ Yorùbá rárá ni. Yorùbá náà dẹ̀ ní sọ lẹ́nu. Torí pé Yorùbá ń bẹ nínú Yorùbá. Torí pé Yorùbá ló ní ká fojú sọ̀rọ̀. Ṣùgbọ́n nínú ìlú tọ́lọ́run sọ pé kó gbọ́ Yorùbá díẹ̀, Ọ̀yọ́ wà ń bẹ̀. Tọ́rọ̀ Ọ̀yọ́ ló ní lọ́ọ́ mú kinní wa. Àlejò ọmọ àwò pé kí n kinní o. Ó sì ti ní tí wọ́n ti jọ sọ́lẹ̀. Tọ́rọ̀ àṣọ ti ọ̀rọ̀.
Níjọ́mọ̀ mi gbẹ́ náà.
Ṣé rí ojú táwọn fi wò ó nìyẹn. Àkọ́kọ́ ẹni tó ń pè ní Kàbí Sanra, èmi ò mọ̀ rí. Lẹ́yìn pé mo máa ń wo program wọn. Mo dẹ̀ sọ nígbà tí mo padà dáhùn pé èmi kì í ṣe followers Ọba Ghandi o. Mi dẹ̀ kì í ṣe followers Imam. Mo kàn dúró bíi peacemaker gẹ́gẹ́ bí tí mo gbé dání ni. So mo dẹ̀ ṣe fídíò bíi 15, ẹ̀rá lè bù mbẹ̀. Ó sì wá jẹ́ pé eléyìí lẹ̀rá lè bù mbẹ̀. 15 tí mo ṣe yẹn kì í ṣe pé bóyá mo support Imam, but mo ń fún Imam ní ìmọ̀ràn. Mo dẹ̀ ń fún àwọn Ayílára family, mo ń fún wọn ní ìmọ̀ràn. Tí wọ́n bá lọ́ba ọmọ fẹ́ràn jù nílẹ̀ Yorùbá lé níyì, tá a bá yọwọ́ Ọọ̀ni kúrò ńbẹ̀, Ọba Ghandi ni. Ọba Ghandi ni. Torí bá a ní nǹkan àgbà bí èwe là á rí. Nígbà tẹ́nìkan lọ sórí rédíò kan jó ni tó bẹ́ẹ̀ sí kò sọ́ba ló gbọ́n sọ ọba yóò ń sọba ọgbọ́n burúkú ọ̀rọ̀ lẹ́nu. Ṣé gbogbo ọba lẹ́yìn expect pé kó mọ̀ borí sórí social media, kó máa wá jam talk, kó máa sọ̀rọ̀? Kí ni ìjọba? Àyè àpọ́nlé lọ́ba máa ń wà. Ó máa ń sọ ọ̀dọ̀ láòsẹ̀ pé iyì tó kù lára ọba nílẹ̀ Yorùbá, Ọọ̀ni àtàláàfin ló ń gbé fún wọn, torí pé bẹ̀rù wà lára wọn. Àwọn ọba sìn wọ́n wà friendly, ó wá jẹ́ káwọn èèyàn máa rí wọn fín. So ipò ọba, ipò tó lágbára ni, ipò tó lágbára ni. So bójú táwọn fi wò ó ni, tàbí bóyá ìjọ kan wà tí mo dìídì gbéra tí mo wá sí Ògbómọ̀ṣọ́ tí mo wá kírun pé mo fẹ́ fojú kan imam. Mi ò fẹ́ anybody l'appointment torí mi ò mọ ẹnì kankan tí mo lè fún l'appointment pé mò ń bọ̀ wá síbi báyìí. Gbà tí mo dé gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi, Pé mo jẹ́ òṣèré ni wọ́n fi pọ́n mi lé. Wọ́n appreciate mi pé bóyá mò ń sọ̀rọ̀ nípa case yẹn, pé ah, Àjàǹbàdàn kìíní kankan tí wọ́n fi pọ́n mi lé nu, wọ́n dẹ̀ fi mi síwájú, mo dẹ̀ jókòó mbẹ́. So mo dẹ̀ achieve nǹkan tí mo fẹ́. Wọ́n nígbà pé mo ní mo fẹ́ wo irú èèyàn tí ìmáàmù jẹ́ ni pé kí n wá jókòó wájú. Mo á rí i pé ìmáàmù wa ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀. Gbàtà wọ́n ń sọ̀rọ̀ lọ sí stage kan lórí mọ́bàrí, àwọn àgbààgbà tó wà wájú yẹn wá ní ẹ sọ fún wọn pé ó ti tó bá wọn, pé kán má lọ sọ́nà ibi tán lọ yẹn. Mo á rí i pé gbogbo àwọn àgbààgbà tó wà wájú yẹn, èèyàn ni wọ́n. Ní tí mo fẹ́ achieve náà nìyẹn. So mo dẹ̀ lọ yẹn ò mí pé bóyá lílọ tí mo lọ yẹn, tí mo lọ kírun bẹ́ẹ̀, kò síbi tí mùsùlùmí ò ti Kì í ṣe pé bóyá no.
Kì í ṣe pé lọ fún wọn support.
Mo dẹ̀ sọ náà níjọ́ tí mo wá sí program tó ń ṣe ńgbà yẹn, mo ní mo fẹ́ rí ọba Ghandi, mo ní mo fẹ́ rí bàbá, bọ̀ mi láǹfààní àti rí wọn. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà mẹ́jọ yẹn gan, tí kì bá ṣe pé àwọn tá a tẹ̀lé tí wọ́n padà mú wa lọ, wọ́n pè wá ní pé ká lọ kí bàbá. So ó difficult fún mi láti rí wọn. So mi dẹ̀ bá, mo kàn dúpẹ́ lọ́wọ́ mọ́, mo kàn pè wọ́n ṣàkíyèsí kan, mo ní tí mo fẹ́ rí mo ti rí, mo dẹ̀ bá wọn sọ̀rọ̀. So mi gba nọ́mbà wọn, wọn gba nọ́mbà mi. Tí n bá fẹ́ máa ṣe followers ní sì máa ṣàgbà nọ́mbà yín. So mo kàn máa ń pọ́n ẹ̀bùn tọ́lọ́run fún wọn, mo máa ń pọ́n lé mọ́ wọn lára, bọ́lọ́run fi wọ́n pọ́n Islam lé. Ṣùgbọ́n mo máa ń pa wọ́n lákìyàsí pé gbogbo gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀ gbé dání, ara ojúṣe yín ń ló kàn yín yìí. Yorùbá dẹ̀ ní tí irú bá fẹ́ bàjẹ́, wọ́n á ní kàn fi iyọ̀ tún ṣe. Wọ́n á ní tata bá fẹ́ bàjẹ́, kàn fi iyọ̀ tún ṣe. Tọ́bẹ̀ ò bá dùn, wọ́n á ní ẹ fi iyọ̀ sí. Tí iyọ̀ gangan bá wá ní fault nǹkan, kí la fi tán iyọ̀ sí? Iyọ̀ ni yín, ẹ̀yin gangan lẹ ti fẹ́ ní fault yìí.
Ìyẹn ìmáàmù.
Yes, gẹ́gẹ́ bí ipò wọn ni mò ń sọ̀rọ̀ lé lórí o. Ṣẹ̀gẹ́ tẹ́ mọ̀ pé ìmáàmù wà nù ní tí nǹkan ó ṣẹlẹ̀ tí wọ́n ẹ lọ pé ìmáàmù, ọba ìlú wà nù nǹkan tí ó ṣẹlẹ̀ pé ẹja kọ̀rọ̀ lọ ọ̀dọ̀ ọba. Àwọn yẹn wà ní nǹkan ṣẹlẹ̀ sínsìn. Tó bá ṣe pé tòótọ́, ẹni pé àwọn èèyàn máa divert ẹ̀ pé no, ọba àti ìmáàmù ò já o, ìmáàmù àti àwọn ará ilé Ayílára ni wọ́n ń já. Ok, tọ́ba àti ìmáàmù ò bá jà, kí ló dé tí tó yẹ pé ìmáàmù àti Ayílára, kí ló dé tọ́ba àti ìmáàmù tí wọ́n sí ní good order? Ìgbà tí kábíyèsí ọba Ghandi náà tán fi ìmáàmù kan jẹ ní palace, pásítọ̀ lẹni tó kọ́kọ́ jáde tó ló wrong, pé nínú ọ̀tẹ̀lẹ̀ nìyẹn ti joyè. Èmi náà against ẹ̀ ń gbà yẹn pé ṣé ní tí wọ́n ń fà ìṣe kò ní tán ni. So wọ́n dẹ̀ ní àgbà kà ní rókù kálẹ̀ tí tá ń pa káforó yaró kì í jẹ́ kóró ọ̀tán. Lábẹ́ bó ṣe wù kó rí, ọba ní Ghandi o, ìmáàmù ni ìmáàmù o, kálukú dẹ̀ máa yẹ. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. So mi sínú followers o, anybody, mi ń ṣe followers ẹnì kankan o. Mo wà bí peacemaker.
Àjàǹbàdàn.
Yes sir.
Iṣẹ́ tíátà lónìí, wọ́n ní àwọn obìnrin bóyá rìn tí wọ́n ń rìn tó nígbà tẹ́yìn ò sí tẹ́yìn ò.
Ẹ ìgbà tí kálukú ṣẹ́rí ibi tí kálukú ó gbà gòkè, a máa ń pòwe kan lọ́yọ̀ọ́ pé ìgbà ojúlé lọ́wọ́ ilé Aláàfin, ibi kálukú bá mọ̀ ní ọgbà wọ̀bẹ̀ certificate. So obìnrin nínú ayé, bí táwa méjì bá ń bọ̀ ní ìsìn, bó ṣe lè kí n lóko tó tóbi bá kán lẹ̀kùn, tẹ́ bá gbóhùn obìnrin, ẹ ní sọ pé tanu tí ì wọlé, tẹ́ ẹ bá níṣẹ́ ibì kan tẹ́ ń ṣe o. So nínú ayé lónìí yìí, Ọlọ́run pọ́n obìnrin lé púpọ̀.
Ṣé ẹ mọ Sharafadeen Ọlábọ̀dé?
Mo mọ̀.
Kí ni àtẹ̀kọ́ síra yín?
Ah, Sharafadeen Ọlábọ̀dé, ẹ̀gbọ́n mi dáadáa ni, ṣùgbọ́n àbúrò mi ni, but ẹ̀gbọ́n mi dáadáa ni. Ó wà nínú ẹni tó contribute to my success nídìí iṣẹ́ ìtàgé, torí pé èmi ni mo ní content Àjàǹbàdàn, but òun ló kọ́, òun ni writer tó kọ́ nígbà náà, òun ló dialogue ẹ̀. So ìgbà tóun náà dẹ̀ ń ṣe mi ìrántí fíìmù kan báyìí, Oyènúsì, èmi ni mo coordinate ẹ̀.
Nígbà náà.
Nígbà náà.
Èdè tẹ wá lòun ó wọnú ara wọn, ẹ̀gbọ́n mi dáadáa ni, Àbúrò mi sì ni.
àbúrò mi sì. Èwo lẹ fẹ́ ká mú bẹ̀?
Méjèèjì náà lẹ́mu. Ìdí tí ó jẹ́ mú méjèèjì rèé, bíi tọmọ ọba kọ́, èmi ò lè dọ̀bálẹ̀ fẹ́ni tí mo jù lọ bíi tọmọ ọba kọ́. So bó ṣe wulẹ̀ kẹ́ ẹ jọba lọ tó, kẹ́ ẹ jọba lọ lọ́jọ́ orí, tẹ́ bá lọ́dọ̀ bá sẹ́ni dọ̀bálẹ̀, ẹ já lọ.
Tọ́, kò ní í séwu. Láàárín ẹ̀yin àti ìyá Ọ̀yọ́, bẹ́ẹ̀ ṣe máa ń gbéra yín káàkiri.
Tàtún ni.
Ọkọ wọn ò fijọ́ kan fa àdáyọ látẹ̀yìn sí yín pẹ̀lú báwọn èèyàn ṣe máa ń wí pé "Ah, bó ló jẹ́, kí ló dé, kí ló ṣe tó yẹ pé bí ìgbín bá sún ìkarahun báyìí ó tẹ̀lé ni?"
Kí ló tọkọ ìyálòde ọ̀fàdáyọ̀ bá a ṣe jọ mọ sún tá a máa ṣe bí ìkara wọn.
Ọkọ tìyálòde ti rèé sinmi ni, ká pé kò tí ì sinmi ni, àmọ́ tóun náà ò bá yọ.
Ọlọ́run mọ̀ mọ́ àmọ́ fà lẹ́ni mẹ́ni tí ó mú wa lọ, ẹni ọkọ ẹ̀ kú kọ́. Ọkọ èèyàn bá ti kú, Ọlọ́run ti mú. Bọ́ bá ti fà lẹ́ lómi lọ́wọ́, ó ti tún fà lẹ́ni tí ó mú lọ́nu. Mentality ọkọ ìyá Ọ̀yọ́ ó kún púpọ̀, pàápàá jùlọ àwọn tí mò ń bá rìn. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn. Mentality àwọn tó ń jọkọ wọn ó kún púpọ̀. Then èmi gangan fúnra ara mi náà, wọ́n ní tóbi ọ̀bà dọ́kọ kọ́ mọ́ dórí ẹsẹ̀. Obìnrin tí bá ń dórí ẹsẹ̀, èmi ní ìbá rìn. Ó lè mọ́ dọ̀kọ, ṣùgbọ́n yóò mọ́ dórí ẹsẹ̀. Ìrìn ẹsẹ̀ yẹn ó wà jẹ́ wọn rò pé ń dọ́kọ. Ṣùgbọ́n tèmi náà ń bá rìn, wọ́n wà responsible. So wọ́n dẹ̀ dá nílé, wọ́n dá níta. Ẹlòmíì mọ́ dá nílé tí ò ní dá níta. So ní fún mi náà lóore ọ̀fẹ́ láti ṣe bó ṣe wù mí pẹ̀lú wọn. Then ẹni tó bá láròjinlẹ̀ dáadáa yóò mọ̀ pé ah, kí ni mo gbẹ̀yìn àlè?
Ìjà ni.
Ìjà náà ni.
Ìjà ni mo gbẹ̀yìn àlè. So ọ̀rẹ́ tẹ́ bá tí wọ́n á ń ṣe pẹ̀lú èèyàn 15 years, 20 years, tí ò bá ti síjà ń bẹ, wọ́n ti mọ̀ pé ìjà tí ń bẹ, ìjà pẹ́ sòdodo ọ̀rọ̀ fúnra yín normal normal ni.
Tí ò síjà tí ò síta.
Nǹkan tó bá yẹ kí ìjà kínní ni, ìjà tí ì parí bọ̀rọ̀ ni o, ìjà sálẹ̀.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí ò tí ì ju bí ọdún 2 lọ sẹ́yìn báyìí. Ó ṣe Bíọ́lá, ó ṣe Bíọ́lá ní location.
Bíọ́lá fowó ṣeré.
Ó lóun ò lè ṣíra lẹ̀. Ẹ̀yin wà ń bẹ̀ àti Tóyìn Aṣẹ́wó náà wà ń bẹ̀. Àwọn èèyàn lẹ̀ ń ṣe skit ni.
Ó ti tọ́dún 2, mo ti gbàgbé. Tí nǹkan bá ti pẹ́, mo máa ń tètè.
Bọ́ ẹ̀yin lẹ̀ ń dá wọn lẹ́kun lọ́jọ́ náà pé wọ́n ní skit ni.
Ẹ ṣe rí àwọn nǹkan tó n tó wà lórí mi pọ̀. Nísìnyí tí máa ní kí n máa explain bí case yẹn ṣe rí, màá kàn máa tún kọ̀rọ̀ bọnú ara wọn ni. Àwọn kankan bẹ ṣe orí mi bí hard disk ni. Tíṣẹ́ bá ti pẹ́ mẹ́ ń format ẹ̀. Yín sì káwọn mi, yín káwọn ọ̀rọ̀ sísè mi.
Ẹ bọ́ bá a ṣe sọ yẹ kẹ́ ẹ ti rántí bá wọn.
Ẹ mo rántí bọ̀, mi rántí bó ṣe rìn mọ́ ni.
Pé ó ṣíra lẹ̀.
Wọ́n lẹ mọ̀ọ́mọ̀ ni, ẹ mọ̀ọ́mọ̀ ṣe kinní ń bá òun ni.
Ẹ sọ pé ń ṣíra lẹ̀. Ẹ wá ń dá Bíọ́lá lẹ́kun pé kó ní sùúrù.
Sẹ́rọ́ ọ̀nà ibi tọ́jọ́ àkàlùkù ó bá gbàtà. Ọlọ́run sá máa fa àlùbáríkà sí.
Àmín.
Ẹ rántí pé ẹnìkan ṣe kí fíìmù kan jò ní. Tẹ́nìkan débẹ̀ tí wọ́n lọ́sẹ̀ sófin ìjọba. Tí wọ́n dẹ̀ jò ń tì sí ẹ̀wọ̀n pé ó sáré lọ lóṣù 3 kó sáré padà dé. Ariwo ńlá pa tí fíìmù ń fi tà lọ. Ìrántí táìtù yìí.
Ìyẹn Tẹniọlá Àjàó àti ọ̀rọ̀ bọ̀bọ̀ Bobrisky.
Èmi ò mọ̀ mi ta ló ń jẹ́ ní ọlá? Ta ni jẹ́ Bobrisky? Mi ò ka ẹ mọ̀ ẹni tí ẹ bá gbọ́ ròyìn.
Ẹ̀yin ò mọ̀ wọ́n.
Ọlọ́run gbọ́ kókó onúwèé ìròyìn mo mọ̀ ń gbọ́. So tí nǹkan bá ti gbẹ̀gbẹ́ ara wọn kọjá, wọ́n á sọ nípa ara wọn. So kọ́ lọ́wọ́ fún àlùbáríkà ṣiṣẹ́ tá a bá ń ṣe.
Èyí tá a wí ń kọ́.
Èwo tó ni?
Èyí tí wọ́n ní ẹ mọ̀ọ́mọ̀, ẹ mọ̀ọ́mọ̀ ni.
Iná mọ ọ̀dà ní ìṣiṣẹ́ wọn máa ní kí Bobrisky ọmọ lọ ẹ̀wọ̀n ni.
Ebe sì lẹ́ẹ̀mọ́ tẹ́lẹ̀.
Ibẹ̀ sì ní.
Ẹni tó dákọ rẹ̀ rèé. Ẹnu ẹni mo ti gbọ́ rí. Wọ́n dìídì sọ pé tó ọ̀dà o, kí fíìmù yìí ó lè bá a ta, ẹ máa lọ ẹ̀wọ̀n.
Ẹ̀yin èèyàn wa nílé.
Sábàbí ni àníkọ́ lọ́mọdé àti sábàbí aburú.
Àmì mo gbàgbọ́ pé a ti gbádùn Alàgbà Moruf Ọláyíwọlá tí gbogbo ayé mọ̀ sí Àjàní Ìbàdàn.
Gan.
Drive TV, ohun ojú ń rí podcast, àwa ni a gbé wọn wá pé kí ẹ tún lè gbádùn wọn. Ẹ dẹ̀ rí i pé nínú àwọn àlàyé tí wọ́n ṣe yìí, wọ́n ti sọ̀rọ̀ bí onílàákàyè ẹ̀dá. Wọ́n gbìyànjú. A sọ díẹ̀ ńbẹ̀ ni a lè sọ tán, ohun ojú ń rí, ẹnu ó ròyìn níwọ̀n ni.
A ti ẹ̀ pa.
Ní agbára Ọlọ́run, a tún mọ mú àlejò míì tó pàtàkì wá sí ojú ìwòran yín níbi tí ẹ ti gbádùn àlàyé ní kíkún àti àwọn tó ní ṣe pẹ̀lú ògidì ọ̀rọ̀ pọ́nbélé. Bí a ṣe fẹ́ mọ́ palẹ̀ àràmọ́ ìyálòde.
A kú ohùn látàárọ̀. Àlejò wa, Alàgbà Ọláyíwọlá Moruf tí gbogbo èèyàn mọ̀ sí Àjàǹbàdàn. A kí yín pé ẹ kú ìdìde, ẹ kú àròjinlẹ̀ àti ìfọmọnìyàn ṣe látàárọ̀. A gbàdúrà pé nígbà tí ẹ ó máa padà lọ sí ibùgbé yín, ẹ ní kó ìkònà aburú.
Àmín o.
Olódùmarè tó ti ń bá yín ṣe tó ń fún yín lórúkọ, yóò túnbọ̀ fi ọlá, iyì, ẹ̀yẹ tẹ́ ẹ nílò láti jẹ́ kórúkọ yẹn dúró bó ṣe yẹ kó dúró, kò ní ṣe yín lólórúkọ lásán.
Àmín.
Láṣẹ Èdùmàrè.
Àmín Jésù.
Láti iléeṣẹ́ Drive TV, ó ní a ti fẹ́ fún yín ní ẹ̀bùn kékeré yìí, àwa máa ń pè ní ohun ojúbà kó mọ́ bọ́.
Kó mọ́ bọ́.
Kí ẹ bá wa máa ṣe àmúlò àwọn nǹkan tí a kó sínú rẹ̀ lóòrèkóòrè àti ní déédéé.
A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Drive, driving you
Irọ́, Drive TV mọ́ ni Àjàǹbàdàn. Drive TV.
Driving you round the world.
Around the Ẹni tí mo fẹ́ sọ náà àbẹ́yìn kẹ́kọ̀ọ́ ni.
Driving you round the world. Ẹ ti rí i pé.
Tọ́mọ ìgbé mi mo tó akọ́sí fúnra mi.
Ẹ ti rí pé.
Driving you around the world náà mo fẹ́ kà tó iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o.
Àṣẹ.
Ọlọ́run á máa bá a tẹ̀yìn síwájú.
Àmín.
Àmín.
Ẹ jẹ́ iléeṣẹ́ tí kì í jẹ́ kí tí ara yìí ó di. Ẹ̀yin ò lè mọ iye ara yín. Torí wòlíì sábà níyì nílùú ẹ̀.
So bí ojú tá a fi ń wo ilé iṣẹ́ yìí, Ọlọ́run ó jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Mo kàn ń ṣe ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin fans mi, ẹ̀yin tẹ́ fẹ́ mi dénú, tẹ́ fẹ́ mi déra, ẹ gbìyànjú, ẹ máa wo Drive TV. Wọ́n máa ń sọ òtítọ́ ọ̀rọ̀, wọ́n dẹ̀ máa ń wádìí òkodoro. Gbogbo àwọn ètò wọn ló dẹ̀ ṣe kínni, ló dáa, ló dùn gbọ́ létí. Ọmọ Yorùbá àtàtà ni wọ́n, wọ́n dẹ̀ fẹ́ràn ilẹ̀ Yorùbá. Wọn yìí dẹ̀ bias, wọn ò wá bias. Wọn ìṣe ẹni tó máa ń pé ní kankan kan, so wọn sì fún olóṣèlú, wọ́n wà faraàlú ni. Torí mo máa ń tẹ̀lé program wọn gan. Ìròyìn tí n bá gbọ́ lọ́dọ̀ yín, ó dàbí ìròyìn tí mo gbọ́ látọ̀run ni.
Kábíyèsí Ọlọ́run.
Mo máa ń like yín.
Ẹ ṣé.
Ẹ máa tẹ̀síwájú.
Àmín, ẹ ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ yín látàárọ̀, ẹ̀yin tí ẹ jókòó tẹ́ fi kalẹ̀ sí, tẹ́ ń fi ìdùnnú wò wá. Lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ibi ò ní bá yín. Ẹ̀bẹ̀ kan la máa ń bẹ̀ yín pé kẹ́ ẹ bá wa subscribe, ẹ share program yìí, ẹ comment, ẹ jẹ́ ká mọ èrò ọkàn yín. Ẹ má gbàgbé láti like, kò sì ní bàjẹ́ fún yín láṣẹ Èdùmàrè. Àlejò tó bá tún wá wù yín tẹ́ fẹ́ ká gbé wá, ẹ jẹ́ ká mọ̀ lọ́ndà comment section. Orúkọ tèmi ò yí padà, Ìyálòde Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́. Ire o, ire kàǹkà lórúkọ ẹnìkejì mi.
Bọ́lájí Sànúsì lórúkọ tèmi, á ní ìpàdé ayọ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.